أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إني عزت بربي وربكم من كل متكبر لا يؤمن بيوم الحساب. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. علمني الله وإياكم من القرآن ما جهلنا، وذكرني وإياكم منه ما نسينا، وفهمني وإياكم منه ما سمعنا، ونفعني وإياكم بما فيه من الآيات والذكر الحكيم. ياسين والقرآن الحكيم. إنك لمن المرسلين على صراط مستقيم. أستغفر الله، سبحان الله، والحمد لله، ولا إله إلا الله، الله أكبر، ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. عدد خلقه ورضا نفسه وزنة عرشه ومداد كلماته. اللهم صل وسلم على سيدنا محمد الشفيع المشفع خير خلق الله، وعلى الأنبياء والمرسلين وآلهم وصحبهم أهل الله.
Lẹ́yìn tá a kí Ọlọ́run, tá a dúpẹ́ fún ọba tó tọ́ sí kíkí jùlọ, ọba tí ń ṣe jẹ ẹ̀mú fún wa, ọba tó dá wa, ọba tó fi ṣọ́ rẹ̀ ṣọ́ wa láti jẹ ẹjọ́ tá a dágbére fúnra wa, tó wa ní kí a tún láǹfààní àti bára wa pàdé lénìí. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, a dúpẹ́ oore Ìsìláàmù tí Ọlọ́run fọ̀nà rẹ̀ mọ̀ wá, tó ṣe wá nínú ahlul Qur'ani, ìjọ alal Qur'ani, ó fi wá sínú ahlus sunnati, ìjọ ìtẹ̀lá nàbì. A dúpẹ́ bẹ́ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run ọba. Wa ma kunna linahtadiya lawla an hadana Allah. Kìí ṣọgbọ́n wa, kìí ṣètè wa, àkàwé já àwọn tó sọnù lọ, bẹ́ẹ̀ la gbọ́n ju àwọn tó sọnù lọ. Ohun Ọlọ́run ọba nínú ọlá rẹ̀, nínú kẹrẹ láti fọ̀nà mọ̀ wá ní adúpẹ́, adúpẹ́, aṣọpẹ́ àyẹn Olúwa tó ń ṣe kẹ́, tó ń ṣe jẹ, tó ń fi sọ sọ wa. Akéwú, akàwé, àsìbẹ́gbẹ́mú, kódà bí ò tí ì tó àyẹn Olúwa. Akéwú, akàwé, àsìbẹ́gbẹ́mú, kódà bí ò tí ì tó àyẹn Olúwa. À ń ṣe ọ́, à ń ṣiṣẹ́ ọba mi Olúwa. Gáfírù wá foríjìn wá, má ṣe bínú sí wa. Gàfúrú wá foríjìn wá, má ṣe bínú sí wa o. Gàfárù wá foríjìn wá, má ṣe bínú sí wa. Afẹ́lẹ́yìn ní kí Ọlọ́run, atọrọ kí Ọlọ́run àti gẹ́rẹ́ fún òjíṣẹ́ ńlá Nabi Muhammad, kíkẹ́ náà kárí gbogbo àwọn àfáà wa, àwọn òbí wa, àwọn ẹni rere, àwọn ànábì Ọlọ́run tí wọ́n ti kọjá lọ. Àṣẹ́kùbọ̀ oore àsálátù tá a ṣe fún ànábì sallallahu alayhi wa sallam, kó kárí gbogbo ojú tí ń wò mí náà, kó kárí gbogbo etí tí ń gbọ́ mi, nínú ọkùnrin, nínú obìnrin, gbogbo ẹ̀yin àfáà wa tí ẹ̀ ń sálámọ̀ sí wa, gbogbo yín mú kí Ọlọ́run jẹ́ aláṣepẹ́ nínú dáadáa, kó jẹ́ aláṣepẹ́ nínú Islam, kó jẹ́ aláṣepẹ́ nínú imani. Ọ̀làlá ilaha illallah, ọlá Muhammad Rasulullah. Tafsiri wa tá a máa ṣe lọ́sọ̀ọ̀sẹ̀, Alukurani náà la tún mú wa, èyí tó lóore jù nínú gbogbo ọ̀rọ̀. Kò sọ̀rọ̀ tó lè dùn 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 tí ó dùn tó Alukurani Ọlọ́run.
Kò sí ní tó lè dá nínú gbogbo ń tá a máa sọ pátápátá tó lè tó ọ̀rọ̀ Ọlọ́run. Ọlọ́run ní Allahu anzala ahsana alhadithi kitaban, ọ̀rọ̀ tó dáa jù nínú gbogbo ọ̀rọ̀ ó sọ̀ kalẹ̀ fún wa tí ń jẹ́ alukur'an. Òun là ń gbé yẹ̀wò, ìkan nínú àwọn súrà tó tún lámì yàtọ̀, nítorí pé ọ̀rọ̀ Ọlọ́run ọba ìkan kì í dáa jò míì lọ, gbogbo ntọ́lọ́run bá sọ náà lọ̀rọ̀. Àmọ́ àmọ́ gbà àwa tá a jẹ́ nìyẹn, àmọ́ gbádùn mẹ́sẹ̀gì jura wọn lọ. Nínú àwọn mẹ́sẹ̀gì alukur'an tí ó toró dáadáa, tí àwọn ṣeéṣe àti mọ́ṣemáṣe Ọlọ́run àtàwọn àmì Ọlọ́run àtàwọn oríṣiríṣi àrà Ọlọ́run kún bẹ́ẹ̀, nínú wọn ni súrátù Húdù tí à ń gbéyẹ̀wò yìí wà, tí a fi ń tọ́ hadith anabi sallallahu alayhi wa sallam fúnra wa pé ó ní ṣayyabatni Hudun wa akhawatuha. Súrátù Húdù àtàwọn ọmọ ìyá rẹ̀ tí wọ́n jọjọra wọn bẹ́ẹ̀ nínú alukur'an, àwọn ni mo kàkàkà ni mo ronú sí tí wọ́n sọ mí dògbó. Àwa náà ń gbé yẹ̀wò ibi abáde òun níbi tí Ọlọ́run ti sọ pé ala innahum yathnuna sudurahum liyastakhfu minhu ala hina yastaghshuna thiyabahum ya'lamu ma yusirruna wa ma yu'linuna innahu alimun bidhati sudur. Wa ma min dabbatin fil ardi illa ala Allahi rizquha wa ya'lamu mustaqarraha wa mustawda'aha kullun fi kitabin mubin. Gbàtọ́lọ́ ń sọ̀rọ̀ àwọn tí ó gbàgbọ́, àwọn tá a fa Al-Qur'ani ránṣẹ́ sí nínú àwọn kèfèrí tí wọ́n ń já nábì níyàn, tí wọ́n pa àwọn ò ní gbà, tó ní wa in tawallaw, tí wọ́n bá láwọn ò ní gbọ́ ìwọ Muhammadu lẹ́yìn tó jíṣẹ́ àwọn Ọlọ́run ọba fún wọn tán, gbogbo ẹni abá ka Kùránì fún, gbogbo ẹni abá fàdísì ànábì bọ́, tó bá lóhun ọ̀dọ́, fa inni akhafu alaykum adhaba yawmin azim àbí adhaba yawmin kabir. Ànábì sọ fún wọn pé ọ̀ ń páyà àánú wọn dẹ̀ ń ṣe ọ́ ipe kí ìyà àjọ tó tóbi ọmọ bá jẹ wọ́n. Iṣẹ́ àánú níṣẹ́ wáàsí, iṣẹ́ kábúrú ọmọ bá ṣe ni tá à ń ṣe wáàsí fún, òun níṣẹ́ mẹ́sẹ̀jì Ọlọ́run ọba tá à ń jẹ́. Kì í ṣiṣẹ́ gbajúmọ̀, kì í ṣiṣẹ́ owó. Ẹni bá láàánú ní òrònú kan kó wọn rescue ọmọ làkejì. Ẹ̀ lànà bìfì ní man ra'a minkum munkaran, ẹni bá rí ní tí ọ̀dà aláwùjọ àbágbègbè tó bá wà, falyughayyirhu biyadihi, gbìyànjú gbàgbára rẹ bá ṣe mọ́ kí wọn náà fọwọ́ yí padà. Fa in lam yastati', tó bá ti wá lágbára àti fọwọ́ yí padà, ẹ̀ fabilisanihi, wọn náà sì máa sọ̀rọ̀ rírì, mọ advice àwọn èèyàn, sọ fún wọn pé tí wọ́n ń ṣe ọ̀dà ń tán bá ń ṣe tó bá dáa, sọ fún wọn pé ẹdún ní mọ̀ nǹkan báyìí, irú yìí táwa ń gbìyànjú yìí. Ẹni tí ó bá lágbára rẹ̀, fabi qalbihi, wọ́n náà máa fọkàn tún nǹkan ṣe. Tó bá rí tí ọ̀dà, máa fọkàn sọ wípé kò dáa, má jẹ́ kó jọ ń tọ́ dáa lójú rẹ̀. Anabi ní fadhalika ad'aful iman, ìyẹn ní ìtọ́ lẹ́jù nínú imani. Kò ní imani yàn ní lẹ́lẹ́lẹ́lẹ́ débi kó mọ́ kọ́mọ́ gbọ́ yé pé kó wọn máa ṣí ẹ wá sí tó bá dáa. Kò nídìí kí wọ́n jẹ́ mọ́ sọ fún ọ tó bá rí wá sí tó dáa pé ṣí ẹ rẹ̀, tí wọ́n bá ti rí ìtọ́ bá dáa, ẹ̀hẹ́n, wọ́n máa ṣí ẹ rẹ̀, kódà bí wò lè ṣe wọ́n náà mọ̀ ìpé wọn náà kópa nínú ládàá bí Ọlọ́run máa ṣàjẹ́ kí oríire Alukur'ani kó kárí gbogbo wa. Àwọn tí wọ́n láwọn ò ní gbọ́ mẹ́sẹ̀jì Ọlọ́run, àwọn tí wọ́n láwọn ò ní gbọ́ mẹ́sẹ̀jì Ànábì, ọ̀rọ̀ wọn ní ibi tí a bá kéwúdé. Ọlọ́run wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀, ó ní ala innahum yathnuna sudurahum, wọ́n kórìíra ọ̀rọ̀ Ọlọ́run, wọ́n kórìíra mẹ́sẹ̀jì tí Ànábì ń jẹ́ fún wọn débi pé yathnuna sudurahum, ìgbáyà wọn. Ṣe mọ̀ pé ìgbáyà là á gbọ́rọ̀ sí? Wọ́n ní lágbájá ẹ̀, èmi ò mọ lọ́kàn tá a gbọ́rọ̀ sí, èmi ò mọ nígbáyà tá a gbọ́rọ̀ sí. Ẹ̀, ìgbáyà là á fi tẹ́jú, là á fi tẹ́wọ́ gba ọ̀rọ̀. Ọ̀rọ̀ tá a bá fẹ́ gbọ́, àkọ́gbáyà sí báyìí ni. Ẹni pé akọgbáyà sẹ́ni tí ń sọ, akọjú sí. Ọ̀rọ̀ tá a bá ní gbọ́, akọ̀yìn sí ẹni tí ń sọ. Lọ́nà wa ní àlà, ẹgbọ́ o, àlà, mo mọ̀ sí tẹ́ ń ṣe o. Yathnuna sudurahum, wọ́n ń yí ẹ̀yìn sá nẹ́bì báyìí tá nẹ́bì bá ń jíṣẹ́ fún wọn. Wọ́n ti kórìíra ẹni tí ń jíṣẹ́ yẹn nígbà tí wọ́n kórìíra iṣẹ́ tí ń jẹ́. Ọwọ́ afájọ́ ẹ̀sìn pé tá nẹ́bì bá ń jíṣẹ́ káàkiri nígboro Mẹ́kà, tá nẹ́bì fẹ́ ka Alukurani fún wọn ní gbogbo àwọn tí wọ́n jẹ́ bọ̀rọ̀ kìíní èèyàn, àwọn èèyàn ńláńláńláńlá, ànẹ́bì máa tájẹ́ tí wọ́n lọ bá wọn lọ́tọ̀ọ̀tọ̀. Nígbà míì tán bá kójọ tí wọ́n bá jọ ń sọ̀rọ̀ lásẹ̀mblì wọn, ànábì ó tún lọ bẹ̀ pé ẹ jẹ́ ń ka Alukurani, ẹ jẹ́ ń jíṣẹ́ fún yín. Wọ́n ti wá bẹ̀rẹ̀ sí ní kórìíra ànábì. Bá ti di tí ń bọ̀ lọ́ọ̀kan báyìí, wọ́n máa yíra padà ni. Àwọn kan kọ̀yìn sí i. Kódà ẹlòmíì yóò tún daṣọ borí, yóò ti kọ́ má bàa rí òun pé tó bá ti dé nísìnyí, yóò tún máa ka Kùránì fún yẹn ni. Tó bá ti dé nísìnyí, yóò tún bẹ̀rẹ̀ wáàsí ni, kò mọ̀ ju wáàsí lọ láyé tiẹ̀. Ọlọ́run ní àlà, mo rí bẹ́ẹ̀ tí ń ṣe dúdú tẹ́ ń ṣe yẹn o.
Àlà mò ń bọ̀ wá fún yín nírò lérí gbogbo tẹ́ ń ṣe yẹn. Yathnuna sudurahum, wọ́n ń gbégbá yàásá, wọ́n ń kọ̀yìn sí Muhammadu, liyastakhfu minhu, láti lè avoid anabi, láti lè avoid Ọlọ́wọ́n Ọba, láti lè avoid wáàsí. Ọlọ́run ní ala hina yastaghshuna thiyabahum. Ṣe rí gbogbo àkókò tẹ́ fi ń daṣọ borí, tẹ́ ń daṣọ bojú, tẹ́ ń kọ́ bojú, tẹ́ fẹ́ ká nàbí orí yín, ẹ tẹ́ fẹ́ kó rí yín tó aka Kùránì fún yín kẹ́ gbọ́rọ̀ Ọlọ́run Ọba. Ọlọ́run ní gbogbo ìgbà tẹ́ ẹ bá ń dẹ́rù ẹ wò, ya'lamu ma yusirruna wa ma yu'linun. Muhammad lẹ́sẹ̀ bí kò rí yín, Muhammad lẹ́sẹ̀ bí ẹ̀ ń avoid èmi Ọlọ́run Ọba ń rí yín. Ya'lamu ma yusirruna, ń tẹ́ ẹ gbé pamọ́ tí ń bẹ nú ọkàn yín tẹ́ fi ń sá fún Muhammad, àti ibi tẹ́ ẹ lúgọ sí tẹ́ ẹ ṣe bí Ọlọ́run ò rí yín, wa ma yu'linun, àti tẹ́ ẹ ṣe ní gbangba gbogbo ẹ̀ lọ́lọ́run rí. Innahu alimun bidhati sudur. Gbogbo tí ń bẹ nínú ọkàn, ntí ń bẹ nínú ọkàn rẹ sọmọlàkejì rẹ Ọlọ́run mọ̀, ntí ń bẹ nínú ọkàn rẹ sọlọ́run Ọba rẹ Ọlọ́run mọ̀. Èèyàn tá a jọ ń kírun, tá a jọ ń pàdé mọ́ṣáláṣí tí máa ń ní òde nínú ọkàn rẹ, Ọlọ́run lòun mọ̀ o. Ẹ ó sọ nù àyà mi nínú Al-Qur'ani pé wa'lamu anna Allaha ya'lamu ma fi qulubikum fahdharuhu. Ẹ lọ́ọ́ mọ̀ ìpè Ọlọ́run Ọba ọmọ tí ń bẹ nínú ọkàn yín, kẹ́ẹ̀sì ṣọ́ra. Ẹ ṣọ́ra fún ìjọ tọ́lọ́run ó gbé dúdú tí ń bẹ nínú ọkàn yín jáde, tí ó máa fi hàn yín pé ntí wọ́n ní lọ́kàn ni ó gbọ́ lọ́wọ́n Ọba gbọ́ ọkàn lọ mọ́ṣáláṣí ni. Níbẹ̀ nínú èèyàn tá a jọ ń kírun tí ó gbà kìyàmọ̀ gbọ́, tẹ́sí pé ìgbàgbọ́ rẹ̀, orúgun ìgbàgbọ́ mẹ́fẹ̀ẹ̀fà tí gbogbo mùsùlùmí mọ̀ tí ẹ̀ ọ̀dángájíá, kódà ẹlòmíì ọ̀gbà kádàrá gbọ́, kódà ẹlòmíì ọ̀gbà ẹ̀pọ̀ lọ́wọ́n Ọba ń bẹ, wọ́n ní bẹ náà ni à ń sìn àṣàrí sójú. Ẹlòmíì ọ̀fẹ́ wọn sọ òun lẹ́nu ní òjò sọ ti ń bẹ lọ́kàn rẹ̀ jáde. Gbogbo ntọ́ bá dì mọ́kàn tí ọba tọ́lọ́mu, gbogbo ntọ́ bá dì mọ́kàn sọ́mọ làkejì rẹ̀ pé kí tiẹ̀ ó bàjẹ́, gbogbo ntọ́ dì mọ́kàn tí gbogbo àwọn ẹrúsìn Ọlọ́run Ọba tẹ́ ẹjọ́ ń jára àdúgbò, tí gbogbo àwọn ẹrúsìn Ọlọ́run Ọba tẹ́ ẹjọ́ ń jẹ́ mọ̀lẹ́bí, tí gbogbo àwọn ẹrúsìn Ọlọ́run Ọba tẹ́ ẹjọ́ ń jẹ́ jàmá nínú mọ́sálásí, ní tí ń bẹ lọ́kàn rẹ̀ sí kálukú wọn, Ọlọ́run mọ̀ gbogbo ẹ̀. Táwọn ọba mọ̀ tó bá ń play smart, Ọlọ́run mọ̀. Innahu alimun bidhati sudur. Àwọn kan nítumọ̀ àyà yìí nù. Àmọ́ ara àwọn mímọ̀ míì tí wọ́n sọ pé rárá, ìtumọ̀ rẹ̀ kọ́ nìyẹn. Ṣe ra àwọn ará Mẹ́kà, ìgbàgbọ́ wọn nígbà tó ẹ́sìkó lóòṣà ni wọ́n, ẹlẹ́bọ ni wọ́n, tí wọ́n bá fẹ́ sọ̀rọ̀ àwọn òòṣà wọn láì dá, àwọn náà máa bú òòṣà wọn lẹ́kọ̀ọ̀kan. Àmọ́ tí wọ́n bá fẹ́ bú òòṣà wọn, wọn kì í bú ní gbangba. Wọ́n gbà pé a kì í tojú ìrókò bú ìrókò. Ẹ̀ tọmọdé bá fẹ́ bú ìrókò àbí tàgbà bá fẹ́ bú ìrókò ńlẹ̀ Yorùbá, Yorùbá gbà pé tá a bá fẹ́ sọ̀rọ̀ àwọn òòṣà wa láì dá, àgbọ́dọ̀ sọ́nbi tó bá wà, á lọ jìnnà jìnnà ibi tí ó bá sígi. Kódà kọ́ mọ́ jẹ́ ìrókò, tí igi kan bá wà ń bẹ̀, wọ́n gbà pé igi yẹn yóò lápa, yóò bínú, yóò bá ìrókò bínú, torí ìrókò lọ́ba dodo igi. Àgbẹ̀ ibi tí ó bá sígi, tí ó bá sí nǹkan kan lẹ́tí ló sọ̀rọ̀ ìrókò láì dá tí ò ní jẹ yín yà. Bẹ́ẹ̀ níbi tí ó bá sómi lẹ́tí lè sọ̀rọ̀ Ọya láì dá. Wọ́n gbà pé ibi tí ó bá síná lẹ́tí lè sọ̀rọ̀ Ṣàngó láì dá. Ibi tí ó bá sírin lẹ́tí lè sọ̀rọ̀ èwo ni ṣé èṣù ni òun bá ní ṣiṣẹ́ lẹ́tí lè sọ̀rọ̀ rẹ̀ láì dá. Ibi ìgbàgbọ́ Yorùbá nìyẹn. Irú ìgbàgbọ́ yẹn náà ń bẹ fún ará Mọ́kà. Àwọn àgbà tẹ́ ẹ bá bú gbogbo àwọn òòṣà yìí, ẹ gbọ́dọ̀ bú wọn ní vicinity wọn o, ẹ sì gbọ́dọ̀ bú wọn tòsí. Tẹ́ bá ti wà ń jìnnà jìnnà, tẹ́ bá wà ń bì kan tó pamọ́, tẹ́ ká kò báyìí, ìsúnú náà sùdúrà hùn, tẹ́ ká igbá àyà yín kò ẹ ní ẹ̀sítàkà fún mínú, tẹ́ ẹ fẹ́ kí òòṣà yín ó rí yín, ẹ ń dàgbà wọn lẹ́ni tó bú òòṣà. Àbí tẹ́ bá tún fẹ́ pamọ́ dáadáa, ẹ daṣọ borí kẹ́ tó bú òòṣà. Wọ́n á gbà ìpọ́lọ́wọ́n ọba tá Nẹ́bí sallallahu alayhi wa sallam ń sìn. Wọ́n gbà ìpọ́lọ́wọ́n ọba tá Nẹ́bí Muhammad ń pèpè sí pé ẹ jájọ máa sin ọba kan yìí, ọba tí ò lórogún yìí. Wọ́n gbà pé ru ọba bí àwọn òòṣà tiwọn náà ni, torí pé wọ́n rí i pé táwọn bá bú ànábì àbí táwọn bá bú Ọlọ́wọ́n ọba, àyà míì máa ń sọ̀kalẹ̀ tọ́lọ́wọ́n ó fèsì. Ó fèsì fún Wàlídù ọmọ Mùgírà nígbà tó bú ànábì sallallahu alayhi wa sallam, nígbà tán pa ànábì ní wèrè, tán pé ànábì ló pìdán. Ọlọ́run sọ àyà kalẹ̀ pé nùn wal qalami wa ma yasturun ma anta bi ni'mati rabbika bimajnunin fa inna laka la ajran ghayra mamnunin fa innaka la'ala khuluqin azim. Ọlọ́run sọ fún ànábì pé kì í ṣe wèrè. Ọlọ́run wá bẹ̀rẹ̀ sí ní máa dá Mùgírà, Wàlídù ọmọ Mùgírà, Ọlọ́run bẹ̀rẹ̀ sí ní máa dá lóhùn. Ń sọ nínú àwọn àyà tó tẹ̀lé wala tuti kulla halafin mahin. Ọlọ́run bú i pé ìpè pọ̀ lẹ́nu ẹ̀, mahin nínú èèyàn yẹpẹrẹ ni, hamazin èèyàn náà dandan ni kò lọ́rọ̀ rí lẹ́nu, mashaa'in binamimi olófófó èèyàn ni, manna'in lil khairi ahun èèyàn ni, mu'tadin afimin olùkọjá àlà ni, ẹlẹ́ṣẹ̀ ni, ọ̀tún lè ní ó lè jẹun. Báàdà zálíkà sí pàdúdò yìí tá a fi bú yìí ti zẹ̀ ní mọ̀ máa lè ní kò ní bíbí kò ní ràn.
An kana zamalin wa bani, nítorí ń polówó lọ́wọ́ tó sì bímọ tó pọ̀. Ìzátútì láàlẹ́ yìí àyàtù náà bá ti káyà Alukurani fún kọ́lá àsátìrù làwàlì náà yóò lanu gbàgà, yóò sì sọ pé ọ̀rọ̀ àwọn ẹni àná, ọ̀rọ̀ tí ò valid mọ́ wọn lọ́ọ́ dá àkọ́ńbì kan ní lẹ́nu ẹ̀. Ọlọ́run fún ní èsì. Àwọn tó bá ti wá bú ànábì bẹ́ẹ̀, bẹ́sì wọn ti mọ wá látọ̀dọ̀ Ọlọ́run ọba nìyẹn. Tẹ́sí ní bá sì dé, èsì yẹn a máa tẹ̀sùn wọn tó yẹ sí pé ẹni Ọlọ́run bá fèsì fún, gbogbo àwọn ẹlẹ́bọ bíi tí ẹ̀gbọ́n mọ̀ fi ṣe yẹ̀yẹ́ ni pé ha, èébú tí wọ́n bú ọ yìí tough, èébú tí wọ́n bú ọ yìí wọra. Ìyẹn ló fà á. Wọn á ní tẹ́ bá ti fẹ́ bú Ọlọ́run ọba Muhammad, ẹ má bú níta mọ́ o, ẹ má bú gbangba mọ́. Ọlọ́run ọba rẹ̀ ó fèsì, ó sì mèsì fọ̀. Tẹ́ bá ti fẹ́ bú Ọlọ́run ọba Muhammad, ẹ má lọ́ọ́ bú níbi tí ọba ti ní gbọ́hùn yín bẹ́ẹ̀ tí mo sá avoid àwọn òòṣà yín náà. Tẹ́ bá fẹ́ bú àwọn òòṣà yín bẹ́ẹ̀ tí mo lọ ibi tó jó òòṣà yín ò tó, tẹ́ tí mo lọ bú wọn bẹ́ẹ̀. Tẹ́ bá ti fẹ́ sọ̀rọ̀ ọba Muhammadu láìda, ẹ máa lọ bí tí ojú rí ò tó. Wọn à ní tán bá fẹ́ bú Ọlọ́run ọba Muhammad, ẹ máa lọ nú ilé kẹ́ lọ bú ńbẹ̀, àbí kẹ́ daṣọ borí bú ńbẹ̀. Wọ́n nìyẹn lọ́lọ́run fèsì fún wọn pé à ẹ àlá yathinuna sudurahum, àlá innahum yathinuna sudurahum. Bẹ́ẹ̀ tí ń ká gbáyà kò gbogbo ń tẹ́ kó sínú gbáyà, tẹ́ wá doríkodò, tẹ́ fẹ́ máa sọ, tẹ́ ń tẹnubọ̀ra yín létí. Ẹ liyastakhafu minhu, pé kọ́lọ́run ọba má bàa rí yín, kọ́ má bàa gbọ́n tẹ́ ń sọ. Ala hina yastaghshuna thiyabahum, bẹ́ẹ̀ ti daṣọ borí tẹ́ ń sọ fúnra yín kẹ́lẹ́kẹ́lẹ́ nì. Ya'lamu ma yusirruna wa ma yu'linun. Èyí tẹ́ sọ síta àti èyí tẹ́ sọ níkọ̀rọ̀, gbogbo ẹ̀ lọ́lọ́run ọba gbọ́. Fọ́lùmù ẹni tó sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ àtẹni tó pariwo sọ tí ẹ̀kọ́ yàtọ̀ lọ́dọ̀ Ọlọ́run ọba. Innahu alimun bidhati sudur. Ọlọ́run tún sọ nínú súrátù míì, ìyẹn súrátù tó hakọ́ni tó ní wa in tajhar bil qawli fa innahu ya'lamu sirra wa akhfa. Ó sọ nínú súrátù Ra'd, ó ní sawa'un minkum man asarra al-qawla wa man jahara bihi wa man huwa mustakhafin bil-layli wa saribun bin-nahar. Kò yàtọ̀ síra wọn. Minkum, láàrin yín, man asarra al-qawla, ẹni tó bá sọ tiẹ̀ jẹ́jẹ́, àdúrà tá a bá ṣe ní kẹ́lẹ́kẹ́lẹ́kẹ́lẹ́, Ọlọ́run gbọ́. Wa man jahara bihi, àtẹni tó pariwo ṣe tiẹ̀ tọrọ ká lára tó pariwo bẹ́ẹ̀ lọ́hùn, gbogbo ẹ̀ lọ́lọ́run gbọ́ bákan náà. Ohun ẹnìkan ọ̀gá lọ́dọ̀ Ọlọ́run ju ẹlòmíì lọ. Ẹ̀tẹ́nì táwọn èèyàn bá ń sun Nàìjíríà là mọ̀ pé ẹgbẹ́ lọ́n tó bí kí wọ́n dán sánmọ̀, wọ́n lè dán sánmọ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Ẹ̀ ariwo yóò dé ibì kankan dẹ́ńkì ṣe bẹ́ẹ̀ bá ṣe pariwo tó ńlọ́lọ́run ó ṣe gbọ́. Téèyàn wá ṣe bí tí n bá ṣe pariwo pé Ọlọ́run ọba tó ní ó ṣe gbọ́ hùn mí, ẹ pé Ọlọ́run ọba fi gbogbo ara pé kó lè gbọ́. Àṣìrò ni, àṣìgbọ́yé ni. Bí yẹn bá pè kẹ́lẹ́kẹ́lẹ́ yóò gbọ́, bí yẹn bá pariwo pé yóò gbọ́. Ọlọ́run ní kò yàtọ̀ síra wọn, ẹni tó sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́, kò bá jọ̀rọ̀ rí lọ sọ, kò bá jọ̀rọ̀ bí lọ sọ, gbogbo ẹ̀ lọ́la kọ́lẹ̀. Wa man jahara bihi, àtẹni tó sọ tiẹ̀ ní gbangba. Wa man huwa mustakhafin bil layli, àtẹni tó jí lóru sọ tiẹ̀ tí ń lúgọ síbi kan pé ẹ òru ni ẹja ṣe mítìnì yìí o, káwọn èèyàn má bàa mọ̀. Ẹ wasaribun bin nahar, àtẹni tó ṣe tiẹ̀ lọ́sàn-án gan, kò yàtọ̀ síra wọn. Àwọn kan ní ìtumọ̀ àyà yẹn kọ́ nìyẹn, ní ìtumọ̀ rẹ̀ kọ́ nìyẹn. Àwọn kan ní lọ́dọ̀ tàwọn, wọ́n dẹ̀ fi ìtumọ̀ yìí ti sọ́dọ̀ sàábì ànábì pàtàkì kan tí ń jẹ́ Abdallah ibn Shaddad, wípé sábàbù nùzúlù àyà yìí, àwọn mùnáfìkì ni, àwọn mùnáfìkì ní Madina, àbí ó kàn sọ pé àwọn mùnáfìkì generally, àwọn mùnáfìkì ni wọ́n ń gbé ọ̀rọ̀ káàkiri ẹ̀ tí ọ̀tọ̀ ni tí wọ́n sọ tán bá ti rà nàbì sallallahu alayhi wa sallam, tán bá ti dẹ́yìn, ọ̀tọ̀ ni tí wọ́n ń sọ. Wọ́n ń ṣe bí mùsùlùmí lójú gbogbo mùsùlùmí, àbí wọ́n bá ti wá dáàrin ara wọn tán dẹ́yìn, ọ̀tọ̀ ni tí wọ́n mọ̀ sọ lẹ́yìn. Àwọn ni Ọlọ́run bá wí pé ala innahum yathnuna sudurahum, dodo bẹ́ẹ̀ tí ń kágbáyà kò ẹ tẹ̀ ń dorí kodò sọ̀rọ̀, li yastakhafu minhu, tẹ́ ẹ fẹ́ ká nàbí orí, tẹ́ ẹ fẹ́ kọ́ lọ́wọ́n gbọ́. Ala hina yastaghshuna thiyabahum, bẹ́ẹ̀ tí ń dorí kodò ni gbogbo ìgbà tẹ́ ẹ bá ti dẹ́rù ẹ̀ wò. Ya'lamu ma yusirruna wa ma yu'linuna, gbogbo tẹ́ ẹ bá sọ ní gbangba àti ní kọ̀rọ̀ lọ́lọ́run mọ̀. Innahu alimun bidhati sudur, gbogbo tí ń bẹ nínú gbáyà kó àwa lọ́lọ́run ọba mọ̀. Wọ́n ní ìtumọ̀ rẹ̀ nìyẹn. Àmọ́ bí tí ìtumọ̀ yìí kù sí ni pé ṣé ẹ̀ ń pa aṣọ ń bẹ̀rẹ̀ tá a fẹ́ máa ṣe tafsiri Suratu Hud yìí pé àmọ́ wá nbúláyà ti sọ̀kalẹ̀, ṣé Mẹ́kà ni, ṣé Màdínà ni súrà yìí, tá a dẹ̀ fi ìdí ẹ̀ múlẹ̀ pé Suratu Hud yìí Màkíyà ni, súrà tó sọ̀kalẹ̀ before ká nàbí tó ṣe hijira ni. Ìyẹn a máa ṣòfófó fún wa nígbà míì tí wọ́n bá fẹ́ wakọ̀ túmọ̀ àyà lọ sí ibi nǹkan kan pé kò lọ báyìí.
Tá a bá pè ní mùnàfìkì, Mọ̀dínà lànàbì ti lànàbì dé kó tó di pé àwọn mùnàfìkì bẹ̀rẹ̀ sí ní yọjú. Kò sí mùnàfìkì Mọ́kà. Tẹ́ni tá a máa ṣe mùnàfìkì fún lẹ́ni tó bá ní jù wá lọ àbí ó bá tóbi jù wá lọ, a máa wá gbìyànjú láti rójú rẹ̀ torí pé a lè bá a ṣọ̀tá, a lè dàyàkọ ìbá a ṣọ̀tá, a láyà láti bá a ṣọ̀tá. A máa wá try láti fi hàn bígbà pé ọ̀rẹ́ ni wá, a máa wá gbé nǹkan míì sínú. Ẹni tá a máa bá ṣe mùnàfìkì nìyẹn. Sọ wà nẹ́bí ò tí ì tẹ̀kúdà nígbà tí ń bẹ Mọ́kà. Ìgbà fún Ọlọ́run ò tí ì wà fáwọn mùsùlùmí nígbà tí wọ́n ń bẹ Mọ́kà. Wọ́n ń jẹ, wọ́n ń yà ní minority ni wọ́n, ara ni wọ́n. So mùnàfìkì wo ni yóò wá gbé nǹkan míì sínú? Tẹ́sí pé tó bá gbé sínú, tó bá gbé hàn síta, kò sẹ́ni tó fẹ́ jẹ níyà rẹ̀, kò sẹ́ni tó fẹ́ blame rẹ̀. Tó bá lóun ò ṣe Islam, tó bá wò kan nínú àwọn sàábé anabi sallallahu alayhi wa sallam sùn ní Maka njọ́nà tó fìyà jẹ wọ́n, kò sí tí ó lè mú un jẹ gbé níjọ́ tí wọ́n ń bẹ Maka. So kí ni ó wàá ló ṣe ohun tí ó fi máa gbé nǹkan míì sínú tu ẹ gbé dúdú sínú tún funfun síta? So nífàkù ò tí ì sí ní al-ahdul Makki. Ó fà ibi tẹ́ ń wakọ̀ ìtumọ̀ àyà yìí lọ yìí, ó dà ìpé kọ̀ lọ́bẹ̀. Àwọn kan ní rárá, ìtumọ̀ rẹ̀ lọ́dọ̀ ta wọn, wọ́n fi yẹn ti sọ́dọ̀ Abdullahi ibn Abbas, òun sì ni Imam Bukhari gbà wá nínú sọ̀híhù rẹ̀. Wọ́n ní àwọn kan ní nínú àwọn mùsùlùmí nígbà tí wọ́n gba Islam ni wọ́n wá rò pé nígbà tọ́lọ́run ọba, àwọn fẹ́ máa tijú Ọlọ́run, àwọn fẹ́ máa kọnú Ọlọ́run kódà táwọn bá fẹ́ toilet àbáwọn fẹ́, táwọn fẹ́ ṣera lẹ̀, káwọn máa ṣera lẹ̀ kọ́lọ́run máa rí di àwọn ó tìyàn lójú kí wọ́n máa fìdí hàn Ọlọ́run pé so látara bẹ́ẹ̀ wọn ò ní fẹ́ bọ́ ẹ̀wù, wọn ò ní fẹ́ bọ́ ṣòkòtò tán bá fẹ́ toilet. Tí wọ́n bá sì fẹ́ bá àwọn ìyàwó wọn ní nǹkan pọ̀ nínú ilé, wọn daṣọ bora ni, wọ́n gbọ́dọ̀ jẹ́ ká rọ́ọ̀sì, wọ́n dà kọ́ lọ́wọ́n gbọ́dọ̀ rí òhò àwọn. Wọn á ní sábàbù nùzúlù àyà yìí nìyẹn pé lọ́lọ́run fi sọ̀rọ̀ kalẹ̀ pé ala innahum yafinuna sudurahum, bẹ́ẹ̀ tí ń ká igbá àyà kò lè sáká fún mi nù pé kọ́lọ́ mọ́ bá a rí yín. Ala kéré o, hina yastaghshawna thiyabahum, nígbà tẹ́ ẹ bá daṣọ borí, nígbà tẹ́ ẹ bá ń bá àwọn ìyàwó yín ṣe nǹkan pọ̀, ẹ ya'lamu ma yusirruna wa ma yu'linun, ntẹ́ gbé pamọ́ yẹn Ọlọ́run rí, ntẹ́ sì gbé síta Ọlọ́run rí, innahu alimun bidhati sudur, gbogbo ntí bẹ́ẹ̀ nu ọkàn lọ́lọ́run mọ̀. Ìyẹn ni Imam Bukhari gbà wá nù Sahihu rẹ̀ látọ̀dọ̀ Ibn Abbas. Àmọ́ túmọ̀ yìí náà tún kù síbi pé a ṣe wá sọ pé àwọn mùmíní tó ti gba Islam, wọn ò wá tí gbọ́ lọ́wọ́ ọba yé débi pé Bàṣírù lọ́lọ́run àti níyẹn bá ṣe nínú ilé àti níyẹn bá ṣe níta lọ́lọ́run rí, wọ́n máa ní pé káwọn máa daṣọ bora. Òyìn náà tún kù síbì kan. Àwọn afá àwọn tẹ̀fsíìrù ṣe ìsìtìṣìkálù tẹ̀fsíìrù yìí, wọ́n ní ń tọ́jọ́ jù, ní tó ṣe déédéé jù gẹ́gẹ́ bíi pé màkíyà ní súra yìí náà ni pé àwọn kèfèrí tí wọn ò fẹ́ máa bú Ọlọ́run ọba Muhammadu níta tán fẹ́ máa lọ bú ní kọ̀rọ̀, tán gbà wípé táwọn bá ti bú ní kọ̀rọ̀ àwọn save, èyí táwọn bá bú níta àwọn ní máa gbọ́. Wọ́n níyẹn gẹ́gẹ́ ni sábàbù nùzúlù àyà yìí wá sí ti mẹ́mbẹ́ fún gbogbo wa lọ́kùnrin obìnrin wa ní pé gbogbo ń tá a bá ń ṣe, ẹ má jẹ́ á rò pé àṣegbé ni o, ẹ sì má jẹ́ á rò pé àsọgbé nínú ọ̀rọ̀. Kódà yìí tó bá dá sọ nígbà tí wọn nìkan bá wà, àwọn ẹ̀ṣẹ̀ kan bẹ ọkàn nìyẹn máa fi ń ṣẹ̀, àwọn ẹ̀ṣẹ̀ kan bẹ ọkàn nìyẹn máa fi ń ṣẹ̀, kì í ṣe gbangba nìyẹn máa fi ṣẹ̀. Nínú ẹ̀ṣẹ̀ ọkàn òun ni ìpẹ̀gàn. Ẹni tó bá ń pẹ̀gàn, kódà ó lè má hàn nu ahọ́n rẹ̀ ń pọ́n pẹ̀gàn, inú ọkàn rẹ̀ ló wà, ẹ̀ṣẹ̀ sì ni. Nítorí pé a ní general principle nínú Islam pé ntíyẹn bá ń rò lọ́kàn tí ó bá gbé jáde kò tí ì dẹ̀ṣẹ̀. Tádìsí anabi sallallahu alayhi wa sallam tó dẹ̀ fẹsẹ̀ múlẹ̀ wáyé lérí ẹ̀ wípé èyí tí ọmọ ènìyàn bá ń rò lọ́kàn nú ẹ̀ṣẹ̀ tí ó bá ti exercise ẹ̀, tí ò tí put it into practice, àní kọ́ kalẹ̀ fún bẹ̀tí irú bíi tẹ̀gàn kọ́, bíyàn bá ń pẹ̀gàn nínú ọkàn wọn kọ́ kalẹ̀ fún pé ẹlẹ́gàn ni, yọ gbẹ̀ṣẹ̀ rẹ̀. Bẹ́ẹ̀ ni ìgbéraga ó lè má jáde nínú ahọ́n yàn kí wọ́n máa ṣe bí ẹni tó ní tẹríba. Ọba ti débì kan tó ti bẹ̀rẹ̀, ó ti kí wọn lẹ́ẹ̀kan náà, wọ́n sì mọ̀ nínú ọkàn rẹ̀ pé ó ń gbéraga ni ọ́. Àwọn màláíkà rí wọ́n jẹ́rìí sí pé ó ń gbéraga ni ọ́, Ọlọ́run jẹ́rìí sí pé ó ń gbéraga ni ọ́. Iṣẹ́ ọkàn ni ó ti fẹ́ẹ̀lì lọ́gàngán ni. Kódà ẹbọ nígbà míì a máa wà nínú ọkàn tí yóò fi tàwhídì sérí ahọ́n, tẹ́bọ ó sì wà nínú ọkàn rẹ̀. Gbogbo irú àwọn ẹ̀ṣẹ̀ àfọkànṣẹ̀ bẹ́ẹ̀ wọ́n ní ńlọlọ́run rí fáàsì ní ṣe wáàsí rẹ̀ fún wa pé gbogbo ẹni tó bá gbà yí pé kóun ṣe dáadáa níta, kóun máa fa burú, kóun máa fa burú sínú, ó ń tọ́ wọn ò ṣàṣeyọrí o. Àfìgbà tó bá tó tún ọkàn rẹ̀ ṣe, kọ́kàn rẹ̀ ó dáa jù tá rẹ̀ lọ, inú rẹ̀ kó dáa jù dé rẹ̀ lọ. Tó bá rí táwọn yẹn bá ń ṣépè tán bá ń búra wọn, ẹnìkan tí ń ṣépè léèyàn, ẹnìkan tí ń bá yàn ló kọjẹ́, òun nìkan lòun rẹ̀ bí rẹ̀ ní gbogbo ìgbà. Ṣé kò yẹ kí wọn náà máa rẹ̀ bí ara rẹ̀ nígbà tí wọ́n bá dá wà? Ṣé bí wọn náà sọ̀rọ̀ àwọn èèyàn láì dáa? Tó ń sọ pé ẹ wá bọ́ sí tẹ̀ ń bá àwọn èèyàn ló kọjẹ́, èyí tí wọn náà máa dá sọ nínú ilé yẹn náà, tó máa bá àwọn èèyàn ló kọjẹ́ nínú ilé yẹn náà, ẹ̀ṣẹ̀ lòun náà.
Ọba tó kọ tẹni tó ṣe tiẹ̀ ní gbangba náà ni ó kọ tẹni tó ṣe tiẹ̀ nínú ilé. Wá sí ibẹ̀ nìyẹn. Wọ́n ń pe akọrin Lárúbáwá kan ní Zuhair. Zuhairu, ìkànnì àwọn akọrin àsìkò jahili ìyẹn ká nàbí tó dé sallallahu alayhi wa sallam ni wọ́n forin kan ti sí lọ́dọ̀ táwọn kan tún máa ń dá òtún ẹgbẹ́ sóhun sí lọ́kọ́ tó tọ́, àmọ́ wà sí bẹ́ẹ̀ tán ló ní fala taktumunna Allaha ma fi nufusikum, gbogbo tí ń bẹ lọ́kàn rẹ má ṣe bó lè rí háìdì fọlọ́wọn ọba liyakhfa, ń pé tí n bá ti háìdì ẹ̀, tí n bá ṣáà ti sọ jáde kò lè mọ̀. Kódà wọ́n sọ pé níjọ́ alkiyama a rí hadisi tí wọ́n là nàbí sallallahu alaihi wasallam sọ pé n tí ń bẹ lọ́kàn wa, àwọn màláìkà méjèèjì tí wọ́n máa kọṣẹ́ wa wọn kì í mọ̀. Èyí tá a bá ṣe jáde nínú iṣẹ́ ni wọ́n mọ̀, ni wọ́n ń kọ kalẹ̀. Èyí tó bá wà nínú ọkàn wa Ọlọ́run nìkan ló mọ̀. So wọ́n ní tó bá dijọ́ alkiyama Ọlọ́run ọba nìkan ni ó dá ìsáàbì yẹn ṣe, kò sáwọn màláìkà, kò ní sínú dọ́kúmẹ́ǹtì àwọn màláìkà. Ẹ̀gàn pípa, ìgbéraga, àìgbàfọ́lọ́run ọba tán nínú ọkàn, ròyìnròyìn inú ọkàn pé sálkìyàmọ̀ yóò sì ṣẹlẹ̀ ṣá, tí èsì pé wọ́n ń fúlù wa látijọ́ yìí. Gbogbo ohun tí máa wá sínú ọkàn rẹ tó dẹ̀ dìmọ́kàn, tí èsì pé Ṣètánì ṣèṣì gbé wá o lé lọ o, ẹ̀hẹ́, èyí ò kò sábúrú mbẹ́. Àmọ́ ìtọ́ bá gbé sọ́kàn bẹ́ẹ̀ tó fi ń ṣẹ̀sìn bẹ́ẹ̀ tó wá ń ṣe zandakọ̀, tó ń pè ní zandakọ̀, òun lẹni tí ń bá ń gbé kúfúrù sínú, àìgbọ́ lọ́wọ́n ọba gbọ́ sínú, tí ń wá ń practice Islam níta, òun náà ń pè ní zandakọ̀, zindiku. Ìyẹn ni pé kò dá Ọlọ́wọ́n ọba gbọ́ nínú, òòṣà ń bẹ nínú kun rẹ̀, ayé ń bẹ nínú kun rẹ̀ ju Ọlọ́wọ́n ọba lọ. Kò tiẹ̀ dá pé ń bẹ, àmọ́ kò lè sọ ọ́ síta. Ẹ̀rù ń bà á pé bóyá tó ń bá sọ ẹ fojú ẹni bí òun, ẹ̀rù ń bà á bóyá jẹun níyà, kò wá fẹ́ sọ síta, ó gbé sínú. Gbogbo orú nǹkan bẹ́ẹ̀ wọ́n ní Ọlọ́wọ́n ọba nìkan lórí àwọn màláíkà ojú wọn kì í tó. Àwọn mímọ̀ kan sọ bẹ́ẹ̀. Gbogbo èyí tó bá wù kó jẹ́ níbẹ̀, gbogbo ntọ́ bá gbé sọ́kàn sọ́lọ́ wọn ọba tí ọba dá, gbogbo ntọ́ bá gbé sọ́kàn sọ́mọ làkejì rẹ tí ò sún wọn, ẹ kò pamọ́ sọ́lọ́ wọn ọba. Famama yòókìtà mi làhùyà lámì. Gbogbo bó bá ṣe gbé pamọ́ tó, Ọlọ́run ń bọ̀ wá tú síta ńjọ́ kan ní yawma tubula sàráìrì. Ẹ yóò akhar, wọ́n lè lọ lára káyọ́ ọmọ tètè mọ̀ nípa níyàn rẹ̀ ọ̀dà. Fayúdà fi kìtàbí fayúdàkàr, wọ́n fi sínú ìwé lákọọ́lẹ̀ lọ́dọ̀ Ọlọ́run ọba ń pé lágbájá àníyàn rẹ̀ rí, lágbájá yìí tí ń gbé kọ̀kọ̀ ṣe ní ń ṣe bí ẹni eré níta, tó bá dénú ilé ọ̀tọ̀ ní tí ń dánwò, alásàsí ni nínú ilé, aládùá ni níta. Fayúdàkàr, wọ́n máa tọ́jú ẹ̀, wọ́n máa kọ́ kalẹ̀ bẹ́ẹ̀. Liyawmi hisabin aw yu'ajjal fayunqami. Liyawmi hisabin, wọ́n máa tọ́jú ẹ̀ díjọ́ ìṣirò, wọ́n máa tọ́jú ẹ̀ díjọ́ tọ́lọ́wọ́n question rẹ̀, níjọ́ tọ́lọ́wọ́n ó gbé information wa rẹ̀ wá sí public, ọlọ́mọ tù wá láṣìírí. Aw yu'ajjal, nígbà míì sì ni Ọlọ́run lè tètè dé báyàn wí látàyè tó bá nífẹ̀ẹ́ yàn láti lè tètè pè é padà, àbí tó bá fẹ́ jẹ́ èèyàn ń yà parun látàyè, fàyó ń kọ́ mi tọ́lọ́wọ́n gbẹ̀san látàyè. Ọlọ́mọ gbẹ̀san lára wa dúdú bí a bá kù sí nínú àníyàn wa, nínú ròyìnròyìn tí ń dà wá láàmú àti ń tà ń ṣe ní kọ̀kọ̀, kò sẹ́ni tó mọ́ tán. Gbogbo ẹ̀ṣẹ̀ kọ̀kọ̀ wa, ẹ̀ṣẹ̀ gbangba wa, Ọlọ́run má ṣàforí gbogbo ẹ̀jìn wa. Ọlọ́run wa ní wa ma min dabbatin fil ardi illa ala Allahi rizquha wa ya'lamu mustaqarraha wa mustawda'aha kullun fi kitabin mubin. Fún ẹni tí bá ń ṣe iyèméjì gbogbo lọ́lọ́run ṣe máa wá rí gbogbo wa, àwọn kèfèrí wọn yẹn náà lọ́lọ́run tún tẹ̀síwájú nínú ọ̀rọ̀ fún. Kẹ́ ẹ fi lè mọ̀ pé mo rí gbogbo yín, kẹ́ ẹ fi lè mọ̀ pé ẹ pamọ́ sí mi rárá. Ó wá fún wọn lẹ́rìí láti fi lè fìdí ọ̀rọ̀ múlẹ̀ fún wọn. Ntẹ́ fi mọ̀ pé Ọlọ́run rí yín, ntẹ́ fi mọ̀ pé ojú Ọlọ́run ọba ń tó yín ní gbogbo ìgbà ní pèsè bí mú jíjẹ múmu wá bá yín ní location ọ̀tọ̀ọ̀tọ̀ tẹ́ wà. Location ọ̀tọ̀ọ̀tọ̀ tẹ́ wà, kódà ọba wà nù hò, ọba wà ní inú odò, Ọlọ́run mú oúnjẹ wá bá ọ níbẹ̀. Oúnjẹ Ọlọ́run ọba lọ jẹ tó fi dàgbà tó báyìí. Bí ṣé wọ́n mú wá bá ọ yẹn, ó yẹ kó fi sense pé dájúdájú ọ̀ pamọ́ sọ́lọ́run ọba ní distribution azikì rẹ̀ fi ń dọ́dọ̀ rẹ̀. Nígbà tí ìjọba Nàìjíríà pa wá lẹ́ni ní ìgbà tí coronavirus dé, wọ́n náà sọ pé wọ́n ń ṣe meeting, wọ́n ń contemplate lórí bó ni wọ́n ṣe fẹ́ distribute fund coronavirus tí wọ́n fẹ́ fi assist àwọn èèyàn. Ẹ̀hẹ́, mo ìmọ̀ bóyá ìpadà rí ti ń gbà ó, àwa mẹ̀kún àwọn ò rí nǹkan kan gbà tá a ṣe bí bóyá jàǹfààní federal government lọ́gàngán náà. Àwọn ni wọn kàn wọ́n ń dààmú pé bó láti àwọn èèyàn wá ń ṣàwàdà pé ẹ̀ ń dààmú lérí bẹ́ẹ̀ ṣe rí wa fún lówó, ṣé ẹ má dààmú kẹ́ ẹ tó rí bí pín bill fún wa ní electricity bill? Ṣé bẹ́ẹ̀ mọ bí à ń gbé bákan lẹ ṣe mọ location tá a wà tẹ́ ẹ fi pín electricity bill dọ́dọ̀ wa?
Bẹ́ẹ̀ sì mọ location wa, àwọn náà lẹ́ẹ̀ ṣe mọ location wa tẹ́ ẹ bá fẹ́ fún wa lówó. Ọlọ́run wa ń gbèrú concept yẹn wá fáwọn kèfèrí tí wọ́n ń dáwọ̀tù pé bóyá táwọn bá ti wà nínú ilé, táwọn bá tilẹ̀kùn mọ́rí, táwọn bá daṣọ borí, bóyá gbogbo táwọn bá ṣe ní mítìnì òru, táwọn bá ṣe láti fi bá tèèyàn jẹ́ ní kọ̀kọ̀, bí Ọlọ́run ò ní rí àwọn, bóyá kò ní ṣèṣirò àwọn lérí ẹ̀. Ọlọ́run wa ni wa ma min dabbatin fil ardi illa ala Allahi rizquha. N tó jẹ́ mọ̀ pé mo rí yín tán, òun ni pé mo ṣáà ń fi azikí mi ránṣẹ́ sí yín gbogbo bí tẹ́ ẹ wà. Gbogbo tí ń jẹ́ dáàbà, n tán pè ní dáàbà nínú èdè Lárúbáwá, òun ni gbogbo nǹkan tí ń bá ń mì àbí tí ń bá ń rìn kútẹ́kútẹ́ lórí ilẹ̀, tí ń bá ń tẹ̀lẹ̀, òun náà ń pè ní dáàbà. Gbogbo ẹ̀dá tọ́lọ́run bá dá tí ń tẹ̀lẹ̀, òun náà ń pè ní dáàbà. Yẹ̀dúbù dẹ̀bíban, ẹ̀ innama shaykhu man yẹ̀dúbù dẹ̀bíban. Ẹni tí ń bá ń tẹ̀lẹ̀ nínú ẹranko, nínú ènìyàn, dáàbà ní gbogbo wa. Dáàbà kankan ronú, òun ní làákàyè, ìyẹn ọmọ ènìyàn. Dáàbà kan bẹ tí ò ní ìlàákàyè, àmọ́ dodo tí bá rìn lórí ilẹ̀ ń dáàbà nínú ìpìlẹ̀ èdè. Àmọ́ nígbà tó yá, alárúbáwá ń kọ́mọ́ ń lílò fún ẹṣin, ẹṣin àbí dáàbà tó bá lẹ́sẹ̀ mẹ́rin ń ní àwọn dáàbà nìyẹn, wọn kì í fi rí fáṣọmọ ènìyàn mọ́. Àmọ́ nínú ìpìlẹ̀ èdè gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́, gbogbo tí bá rìn lórí ilẹ̀ tó bá já láàyè ni wọ́n ń pè ní dáàbà. Ènìyàn dáàbà ni, ẹranko dáàbà ni, àwọn àlìjẹnu dáàbà làwọn náà. Ọlọ́run ni wa ma min dabbatin fil ardi, gbogbo ń tọ́ ajẹ́ ẹranko àti tí mi lókè mi lọ́lẹ̀, fil ardi tí ń bẹ lérílẹ̀, illa ala Allahi rizquha, kò sí kan kò sáyàfi gbogbo wọn pátápátá Ọlọ́run ọba ní í ṣe jíjẹ múmu fún wọn. Gbàtọ́lọ́run ní fil ardi, àwọn mímọ́ wa gbé yẹ̀wò àwọn onípìlẹ̀ èdè ń pè àwọn mi dábà tí ń fil ardi, kò sí dábà kan fil ardi lórílẹ̀ illa ala Allahi rizquha, àfi kó jẹ́ kọ́lọ̀ ní í ṣe jíjẹ múmu fún ẹ. Àwọn dábà táwọn ń fò lókè ńkọ́, bí ẹyẹ tàwa ní í ṣe jíjẹ múmu tiwọn. Àná ó kàn dàbí ìgbà kan fò lókè ni. Dábà tí ń fil ardi làwọn náà, eré ilẹ̀ wọn wà. Ẹyẹ wo lẹ́yìn rí kófò tí ò ní bàrí? Ẹyẹ wo lẹ́rí kófò tí ò ní bàrí? Ẹ̀hẹ́n, kó má mọ̀nà sábà an-nazmul Qur'ani, tọ́lọ̀ ń bá ń sọ̀rọ̀, Ọlọ́run ó máa sọ̀rọ̀ níbàámu, Ọlọ́run ó máa sọ̀rọ̀ ní déédéé, Ọlọ́run ń sọ̀rọ̀ níbàámu pẹ̀lú tí ń bá bọ̀ àti tí ó padà tẹ̀lé. Ṣé ríbi tọ́lọ́run ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ làwọn èèyàn tí wọ́n ń ṣe iyèméjì pé sọ́lọ́run ó sì rí wa tá a bá wà nínú ilé tá a bá ń sọ̀rọ̀ rẹ̀ láì dáa, sọ́lọ́run ó sì rí wa tá a bá wà nínú ilé tá a bá ń ba ayé jẹ́, mítìnì tá a bá ṣe lóru sọ́lọ́run tún rí léyìn náà. Iyèméjì eléyẹn wọ́n ń ṣe lọ́lọ́run fi ní dábàá tí ń fi láàrdì, nítorí pé àwọn tó ń ṣe iyèméjì yẹn náà ahalula ardi ni wọ́n, ará alẹ̀ ni wọ́n. Lọ́nà àwọn àmọ́ mi ń dábàá tí ń fi láàrdì, kò sí nǹkankan nínú gbogbo tí mi lókè mi lọlẹ̀ lórílẹ̀ illa ala Allahi rizquha, ọ̀dọ̀ Ọlọ́run ọba nìkan lázìkiri ó ti wá. Ala Allahi rizquha, àdéhùn ń bẹ látọ̀dọ̀ Ọlọ́run ọba kí màá máa ṣe jẹ, màá máa ṣe mú fún gbogbo tí ń bá dá. Ọlọ́run ò ní dá nǹkan kan sílé ayé kọ́mọ̀ ní bọ́jẹ́tì tiẹ̀, kọ́mọ̀ ní provision tiẹ̀ látọ̀dọ̀ Ọlọ́run ọba pé tó bá dáyé ní tí ó máa jẹ ní, ní tí ó jẹ́ ní, ibi tí ó rìn sí ní, ibi tí ò ní dé ní, ibi tí ó rò pé òun ó dé kò ní débẹ̀ tí ó fi kú, ibi tí ó rò pé òun ó dé tí ó dẹ̀ bá rẹ̀ níbẹ̀, gbogbo ètò yẹn ti wà.
Wa ya'lamu mustaqarraha wa mustawda'aha kullun fi kitabin mubin.
Èrò ọmọ ènìyàn kúrú, èrò wa sì mọ́ dà wá láàmú, nítorí pé sábàbí là máa rí. Al-asbabu, òun ni gbogbo ntọ́lọ́ máa fi ṣe sábàbí. Ẹ kí nìyẹn máa fi lówó lọ́wọ́, sábàbí ni. Kí nìyẹn máa fi dọlọ́lá, sábàbí ni. Nítorí sábàbí a kàwé, nítorí sábàbí a kọ́ṣẹ́, nítorí sábàbí a máa ṣe bísínẹ́sì, nítorí sábàbí gbogbo kí níwọ̀n ìyá wọn gangan kọ́ lásìkí. Kì í ṣe gbogbo ẹni tó bá kàwé ní ó lówó, kì í ṣe gbogbo ẹni tó bá kọ́ṣẹ́ ní ó lówó, ní ó lọ́lá ní díẹ̀, kì í sì ṣe gbogbo ẹni tó bá ṣe bísínẹ́sì ní ó máa rówó ń bẹ̀. Kódà bí gbogbo àwọn èèyàn bá ń pawó ní bísínẹ́sì kan, nígbà tí wọ́n bá gbọ́jà tiẹ̀ kalẹ̀ kò ní ṣe déédéé fún wọn, torí pé kò sáàsìkì rẹ̀ ń bẹ̀. Ẹ̀hẹ́, illa ala Allahi rizquha, ètò ti wà lọ́dọ̀ Ọlọ́run ọba kí n kálukú ó ṣe là, kí ni kálukú ó ṣe jẹ, ńbọ lọ́wọ́ rẹ̀ ó ti ga nínú gbogbo tó bá dáwọ́lé, tó bá dáwọ́lé, Ọlọ́run ti mọ̀ ọ́n. Ètò ti wá wà láti ìgbà tọ́lọ́run ti dá kálukú, gbogbo jẹ́ tí wọ́n ti bí ọmọ kọ̀ọ̀kan, anabi sallallahu alayhi wa sallam, kọ́mọ kọ̀ọ̀kan tó wálé ayé, anabi lọ́lọ́run ó dè màláíkà dìde, fayu'maru bi katbi rizqiha, wọ́n kọ azìkì rẹ̀ wà ajalihi, ajali rẹ̀, dédé wo ni ó lò láyé, dédé oúnjẹ wo ni ó jẹ láyé tí ó fi kú, wọ́n ti kọ dúdú ẹ̀ kalẹ̀, ó ti lákọọ́lẹ̀. Sọ Ọlọ́run ò ní wo ẹ̀dá rẹ̀ ràn.
Àti kèfèrí o, àti mùsùlùmí o, ó kírun o, ó kírun, Ọlọ́run ní wo ẹnìkankan ràn. Ètò ti wà, provision ti wà, budget ti wà kó tó dá gbogbo wa. Wọn náà Nabi Musa alayhi salatu wa salam, ìtàn náà ó jẹ́ kan nínú àwọn ìtàn táwọn ọmọ Israẹli máa pa. Àmọ́ níta Nabi dá wa lẹ́kọ̀ọ́ lérí rẹ̀ sallallahu alayhi wa sallam ní pé irú ìtàn bẹ́ẹ̀ tá a bá gbọ́, ẹ má pè é nírọ́ torí possible kó jẹ́ òótọ́, ẹ sì má pè é lóòótọ́ nítorí pé possible kó jẹ́ irọ́. Ẹ kàn sọ kẹ́ ẹ mú làákàyè ńbẹ tó bá bá làákàyè mu. Àwọn àfọ̀ mímọ́ wa fi sínú tírà wọn, Fakhruddin Razi fi sínú tafsiri rẹ̀, Al-Imam Al-Alusi òun náà fi sínú tafsiri rẹ̀ Ruhul Ma'ani. Wọ́n ní anabi Musa aleyhi salatu wa salam, ìgbà tí Ọlọ́run bá fi ọ̀rọ̀ ránṣẹ́ sí, ṣé ẹ mọ̀ pé kọ́lọ́n tó fọ̀rọ̀ ránṣẹ́ sí anabi Musa, wọn àti ìyàwó àtọmọ nígbà tán kúrò ní Madiana, tí wọ́n kúrò ńbẹ̀, sára bí ahlihi, ó kó ìyàwó àtọmọ dání, wọ́n ń lọ ní ilẹ̀ wáṣú ló wọ́n sọ pé inni anastu naran, mo rí iná kan lọ́ọ̀kan yẹn. Fàlàtàkà hadithu Musa idh ra'a naran, níjọ́ tó rí iná kan lọ́ọ̀kan, faqala li ahlihi, wọ́n sọ fún ìyàwó àtọmọ wípé inni anastu naran, mò ń rí iná kan, mò ń fura mọ́ iná kan bẹ̀ yẹn, la'alli atikum minha biqabasin, ẹ̀dùn bí ẹ̀yìn ẹ̀dùn bí ẹ̀jẹ̀ ń lọ bẹ̀, bóyá mo lè rógun náà mú wá fún yín. Aw ajidu ala nari huda, bóyá tí n bá débẹ̀ mo lè rí ọ̀nà mọ̀ láti bi iná yẹn. Iná kan ń bẹ lọ́ọ̀kan, àwọn kan ni wọ́n á wà ń bẹ̀. Gbàtọ́ wá débẹ̀, níbẹ̀ lọ́lọ́run ti bá ànábì Musa sọ̀rọ̀. Ọ̀rọ̀ àkọ́kọ́ sọ tó bá ànábì Musa sọ, ibi iná yẹn lọ́lọ́run ti bá a sọ. Gbàtọ́ lọ́run wá bá a sọ̀rọ̀, tó bá a sọ̀rọ̀, tó bá a sọ̀rọ̀, tó sọ tọ̀rọ̀ tàwíìdì fún ìmọ̀lọ́run lọ́kan, tó introduce ara ẹ̀ sí pé ní anallah, èmi mọ dá sánmọ̀ mọ dálẹ̀, tó júwe ara ẹ̀ fún Musa, ju ọ̀pá rẹ̀ lẹ̀ yóò dì báyìí, ó jùlẹ̀ ó dì bẹ́ẹ̀, tọwọ́ bá bíá yóò dì báyìí. Ọ̀rọ̀ wa pọ̀, ànábì Musa pẹ́ mbẹ́. Ànábì Musa wá ronú ìyàwó àtọmọ tó fi ilẹ̀, à ebi ó mọ̀ mọ̀ pa wọn, wọ́n mọ̀ dágbére fún wọn kí mi ò ní pẹ́ ni, mo mọ̀ tí ń pẹ́ kí wọ́n mọ̀ jẹ báyìí, kí ni ìyàwó mi ó jẹ, kí lọ́mọ mi ó jẹ, bí wọn náà ṣe máa wá concern, tèmi náà máa wá concern pé ha, ìyàwó àtọmọ, nítorí ọmọ làá fi ń ṣiṣẹ́, nítorí ọmọ làá fi ń dààmú, tá a máa gbé ayé léyà. Ọlọ́run wa ní àhá Musa, ọ̀dọ̀ èmi Ọlọ́run ọba lọ wà, ìyàwó rẹ̀ àtọmọ rẹ̀, àsìkí wọn ọ̀tọ̀, àsìkí tiẹ̀ ọ̀tọ̀. Ẹ mi ò ní dá wọn sílé ayé kí n jẹ wọ́n ya, ẹ̀dá mi ni wọ́n. Bí ọba sí ọ láyé mọ́ ń kọ́, ọmọ rẹ̀ ó jẹ, ìyàwó rẹ̀ ó jẹ. Ní gbogbo wọ́tọ̀ wáyé máa ń nítorí ọmọ làá fi ń ṣe wàhálà, nítorí ọmọ làá fi ṣé báwọn kan tiẹ̀ ní wọn ò gbẹ́júmọ̀ bí wọn ò gbẹ́júmọ̀ bàbá wọn, wọn ò gbẹ́júmọ̀ ìyá wọn, wọ́n sì làmìlaka láyé, wọ́n ṣe dáadáa láyé ju ẹni tóbi méjèèjì tọ́ dàgbà lọ. Ṣáàmọ́ rírú ẹ̀ nínú ayé? Ṣébì kan la túrí ń jẹ ẹ̀ta wá sí kan lọ́lọ́run ṣe fún wa ń jẹ ẹ̀ta jẹ ẹ̀rin yìí. Àwọn tí wọ́n bí bẹ́ẹ̀ ta tí wọn ò rówó, tí wọn ò rówó, tí wọn ò rí nǹkan kan. Ọlọ́run sì ló bẹ́ẹ̀ ní tá a máa ṣe wáàsí fún pé ọmọ kọ̀ọ̀kan ló lásìkí tiẹ̀. Ẹ̀ mọ̀ ní irọ́ lẹ́ ń pa, sọmọ sọmọ ọmọ gbé fùdù wálé ayé ni, ọmọ òun lẹ́ni tó gbé bọ́ǹfìtà wálé ayé rí? Sáwọn eléyìí gbé bọ́ǹfìtà wá àbí wọn ò gbé bọ́ǹfìtà wá nísì? Ibẹ̀ ta bàbá tó bí wọn kọ́kọ́ sá lọ ni, olóhùn sá lọ nígbà tó ń gbọ́ pé ibẹ̀ ta ₦100 níbẹ̀ lọ́wọ́ òun àbí ₦200 ló pè é. Ẹ wá wo bọ́lọ̀ ń ṣe dá owó jọ fún un. Ní àwọn pé kádàrá àwọn ọmọ yẹn ní pé wọ́n yìí ṣe lébi, wọ́n wá dáwó jọ mílíọ̀nù wá kúnlẹ̀ bìbà, ilẹ̀ wọn fún wọn lẹ̀, wọ́n kọ́lé fún wọn. Ṣé kò tó ń wá sí? Pé wàá máa mi ń da bàtí ń fi làrúdé illa ala Allahi rizquha wa ya'lamu mustaqarraha wa mustawda'aha kullun fi kitabin mubin. Bẹ́ẹ̀ ni anabi Musa aleyhi salatu wa salam ni wọ́n sọ fọlọ́run pé a ìyàwó mi, ọmọ mi, kí wọ́n wá jẹ àbí ń padà lọ wá tí wọ́n jẹ fún wọn ni. Ó fẹ́ kúrò lọ́dọ̀ Ọlọ́run ọba Razak, ọba alázìkí, ọba tí ń pè bùbù, ọba tí ń ṣe jíjẹ mímu. Ó wá rò pé òun lòun lọ tọ́jú ìyàwó àtọmọ. Ó fẹ́ tìtorí ẹ̀ ń sọ bẹ́ẹ̀ fọlọ́run. Ọlọ́run wá ní àà Musa, Musa, wọ́n kó ló ṣe ń tẹ́nìkan jẹ ọ̀dà tí wọ́n ń jẹ gẹ́gẹ́, ṣé wọ́n gẹ́gẹ́ ló ń ṣe fúnra rẹ ni? Ta ló lè sọ, ta ló lè fọwọ́ sọ̀yà pé àwọn gángan lòun mọ bóun ṣe ń jẹ? Tó bá mọ bóun ṣe ń jẹ, ń tọ́ jẹ nígbà tó wà nínú oyún ìyá rẹ, ṣé wọ́n náà ló ṣiṣẹ́ ẹ̀? Kọ́mpìnì wo ló ti ń ṣiṣẹ́ nígbà tó wà nínú oyún ìyá rẹ tó fi wọ́n á róúnjẹ jẹ regularly? Ó ṣe bọ́ba kan ló pèsè ń tọ́ jẹ nígbà tó wà nínú oyún. Ó ṣe wá délé ayé tán tó fẹ́ gbẹ́n ju ọba náà lọ. Ó ṣe wá wálé ayé mọ́yà tó fẹ́ dàbí ìgbà kó wọ́n ló ní kádàrá rẹ̀, wọ́n lọ́kọ̀ ń tọ́ bá wọ́n síbẹ̀. Ọlọ́run á sọ fún Ànábì Musa pé ń dá ọ lẹ́kọ̀ọ́, ó rí òkúta kan ní ọ̀kan rẹ̀ yẹn, wo apá ọ̀tún rẹ̀, ó rí òkúta ń bẹ̀, ó wá rí òkúta kan, òkúta yẹn tóbi. Ọlọ́run ní ká Ànábì Musa alayhi salatu wasalam kó mú ọ̀pá tí ń bẹ lọ́wọ́ rẹ̀ kó fi na òkúta nì. Ó wá kó ọ̀pá náà bo òkúta, ńlòkúta bá fọ́ sí méjì.
Gbà tókúta ní fọ́ sí méjì, lànàbì Musa bá tún rí i pé òkúta yẹn, òkúta míì tún wà nínú ẹ̀, òkúta tó gbókúta mi ni. Bó ti là á ọ̀pá mọ́ òkúta, òkúta fọ́. Lọ́ba tún rí aláìsí kó tún ku òkúta kan nínú ẹ̀ tí ń dàbí tinú ẹyin. Ọlọ́run tún ní ká nàbì Musa mú pọ̀pá rẹ̀ kó tún là á mọ́ òkúta kejì, ọ̀là á mọ́ kejì, òun náà tún fọ́. Ìgbà tó òkúta kejì ọ̀fọ́ ló tún rí aláìsí pé òkúta kan tún ń bẹ nínú ẹlẹ́kejì náà. Ó dòkúta mélòó? Ó di ìpele òkúta mẹ́ta tí wọ́n gbéra wọn mẹ́. Ọlọ́run tó ní ká nàbì Musa mú pọ̀pá rẹ̀ kó là á mọ́ òkúta kẹta, ọ̀là á mọ́, òun náà tún fọ́. Ìgbà tó òkúta kẹta wá fọ́, lànàbì Musa wá rí kòkòrò kékeré kan tí ń jáde bọ̀, tí ń rìn kúlẹ́ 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 jáde bọ̀ láti inú òkúta yẹn. Ọlọ́run wa ní ká nàbì Musa kíyèsí, kó wo ẹnu kòkòrò yẹn dáadáa, ó rò ń jẹ ńbẹ̀ tí ń jẹ. Ó sì wo ẹnu rẹ̀ tó tọ́wọ́ bá kinní kan bí àgbàdo tí ń jẹ. Bó làgbàdo yẹn ṣe dé bẹ́ẹ̀? Ọlọ́run béèrè lọ́wọ́ Musa bẹ́ẹ̀ pé bó làgbàdo yẹn ṣe dé bẹ́ẹ̀? Èmi mọ́ dá síbẹ̀, ibẹ̀ ní lọ́wọ́ látìgbà tí mo ti dá nínú òkúta, òkúta tó gbéra wọn pọ̀n, òkúta tó gbéra wọn mi lọ́nà mẹ́ta, inú òkúta lọ́wà tí ń jẹ, tí mo ti ń gbádùn bẹ́ẹ̀. Bó ni oúnjẹ rẹ̀ ṣe ń wá bá a níbẹ̀? Ṣé ò tí rí i pé mi ní ṣáàzìkí? Ọlọ́run wá ní ká nàbì Musa wá fún lágbára kó lè gbọ́n tí kòkòrò ní ń sọ. Wọ́n ṣí etí ànábì Musa, ẹni tí ń gbọ́rọ̀ tọ́lọ́run bá ń sọ yóò gbọ́ tí kòkòrò náà mọ̀nà. Ó wá gbọ́rọ̀ tí kòkòrò ń sọ. Wọ́n lọ́rọ̀ tó gbọ́ tí kòkòrò ń sọ ní pé subuhana man yarani, mímọ́ fún Ọlọ́run ọba tí ń rí mi nínú òkúta tó jìnnà tó jìnnà tó jìnnà tí mo wà yìí. Bó ṣe jìnnà tó, bó ṣe pamọ́ tó, tójú ẹ̀dá kan ò lè rí mi, tí microscope kan ò lè ká mi mọ́ ibi tí mo wà yìí, tí CCTV camera kan ò lè ká mi mọ́ ibi tí mo wà yìí, ojú Ọlọ́run ọba tó mi. Wàyẹ́sìmáhùn kàlámì, ọ̀rọ̀ tí mò ń sọ nínú òkúta tọ́wẹ́ tí mo wà yìí ń gbọ́. Wàyárífù màkáàní, ààyè tí mo wà tọ́pamọ́ yìí Ọlọ́run mọ́ bẹ́ẹ̀. Wàyẹ̀rùzùkù ní ìdẹ̀ ń gbá sìkì rẹ̀ wàá bá mi ní location mi. Wàlá yẹ̀nsá ni kò gbàgbé mi rí. Oúnjẹ tọ̀sán mi àti talẹ́ mi ò fẹ́ẹ̀lì rí. Màá jẹ tọ̀sán, màá jẹ talẹ́ regularly nínú òkúta tí mo wà yìí. Anabi Musa gbé ẹ̀rú gbà á, ọgbẹ́lọ́n tóbi. Subhana man yarani wayasma'u kalami wayarifu makani wayadhkuruni wala yansani. Ọlọ́mọ gbàgbé wa, Ọlọ́run fàázìkì wa lé wa lẹ́nu, Ọlọ́mọ jẹ́ àdàmú ká tó ṣayé, má jẹ́ àdàmú ká tó rí ìgbàlò. Akọrin Lárúbáwá kan ọ̀jọ̀gbọ́n, wọ́n ń pè ní Ibn Udhayna, ó ní mathalu rizqi alladhi tatlubuhu, àpèjúwe àzìkí tó ń dààmú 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 tó ń wá káàkiri. Mathalu rizqi alladhi tatlubuhu, mathalu dhilli alladhi yamshi ma'ak, ó dàbí òjìjí àti ìbòjì. Òjìjí tí máa tẹ̀lé ọmọ ènìyàn káàkiri tí ń bá ń lọ, òjìjí wa náà máa tẹ̀lé wa káàkiri. Ṣe pé kì í fi wálẹ̀ ní gbogbo ìgbà tó lópin ìgbà tóòrùn bá wà ń ta òwò àtòjìjí rẹ̀ ẹjọ́ máa lọ, ẹjọ́ máa bọ̀ ni. Wọ́n ní bẹ́ẹ̀ lásìkí wa rí, kò ní í fi ọ́ lẹ̀. Ẹnìkan ò lè gba àzìkí rẹ̀ ń pẹ́ lágbájá ń lo àzìkí mi, ó nírònú ni, ó tí ì gbọ́lọ́ngbọ́ ọ̀dà ń tán pè ní kádàrá dó, ó tí ì sínú àwọn mùmìnì tó bá sì gbàgbọ́ ń pẹ́ nìkan lè lo kádàrá ẹnìkan. Ńbolo ti ní access sí kádàrá ọ̀hún? Ṣé ọlọ sánmọ̀ ọlọ́jà àgbà mọ́ lọ́n lọ́wọ́ ni? Kò possible, wọ́n ti kó díẹ̀, ìwọ nìkan ló ní. Wọ́n lè ọ̀nkó díẹ̀ àbí kán ní access sí password rẹ láéláé. Ẹnìkan ò lè lora wọ ẹnìkan ò tiẹ̀ níràwọ̀ kankan bì kankan. Ìgbésí ayé ọmọ ènìyàn bára wọ̀ tán. Á ní pé ó dára wọ̀ mí ni, aziki mi ní ń lò ó, yóò ṣe lo tiẹ̀, wọ́n máa ń lò ó ni. Àbí pé tó òun gangan ni ó fọwọ́ fẹsẹ̀ tẹ aziki mi mọ́lẹ̀. Ẹnì kí n fẹsẹ̀ tẹ aziki ẹnìkan mọ́lẹ̀, kì í ṣe ìgbásẹ̀ lázìkí wà tí wọ́n máa fẹsẹ̀ tẹ̀ mọ́lẹ̀, kì í ṣe ń tó ṣe tẹ̀ mọ́lẹ̀. Mọ̀sálù rizqi alladhi tatlubuhu, àpèjúwe aziki tó ń dààmú wá káàkiri níbi iṣẹ́ rẹ̀, tó ń dààmú wá káàkiri lẹ́nu òwò rẹ̀. Mọ́sálù dhilli alladhi yamshi ma'ak, ó dà gẹ́gẹ́ bí ìbòjì ni tí ń tẹ̀lé ọ káàkiri gbogbo ìgbà. Ó ní antala tudiriku ọmọ tẹ̀bí an, tọba lọ́ọ́ máa lé ìbòjì rẹ̀ nígbà tí ìbòjì rẹ̀ bá wà nílẹ̀ ńlẹ̀ báyìí, tọba lọ́ọ́ fẹ́ máa lé, ó lè bá ọ máa lé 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 yẹn ní pé tó fi kú ìyẹn rí gbogbo nǹkan kó jọ. Wà ìdá wà láìta á ní ó tabak, tọba sì lọ fẹ́ avoid ìbòjì rẹ̀ tó ní pé nínú mo fẹ́ ṣe tèmi lọ́tọ̀, mọ́ tẹ̀lé mi mọ́, tó ń communicate ìbòjì rẹ̀ ńlẹ̀ńlẹ̀ pé wá mọ́ tẹ̀lé mi mọ́, jẹ́ mọ́ lọ tèmi lọ́tọ̀ kí wọ́n náà máa lọ tiẹ̀ lọ́tọ̀. Bó bú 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 bó ọ̀nà ẹlẹ́gba tó bẹ̀rẹ̀ tí náà máa kọ́ ẹgbàá bo ìbòjì rẹ̀ ńlẹ̀ńlẹ̀, yóò tún tẹ̀lé ọ náà ni, kò ní fi ọ́ lẹ̀. Bí kú tí máa léèyàn káàkiri tí kò ní fi wálẹ̀, tó yẹ pé kò sẹ́ni tí ó wáyé tí ò ní kú, bẹ́ẹ̀ náà lázìkí yọ tẹ̀lé ọ dé dúdú bí tọ́ba. Àwọn bàbá Sheikh Daoud Afa ńlá wọn sọ orin yìí di wákà Yorùbá. Òun ládùbá Ibn Udhayna lọ́kọ́.
Lárúbáwá lọ́kọ́ wọn á sọ di Yorùbá pé arísìkí tó ń wá òun náà ń wá ẹ̀ka, ó dàbí òjijì ẹ̀dá pẹ̀lú ẹ̀dá, ó dàbí òjijì ẹ̀dá pẹ̀lú ẹ̀dá. Mathalu rizqi alladhi tatlubuhu, mathalu dhilli alladhi yamshi ma'ak. Arísìkí tó ń wá òun náà ń wá ẹ̀ka, ó dàbí òjijì ẹ̀dá pẹ̀lú ẹ̀dá. Ẹ jẹ́ á ṣe sùúrù tá a bá ń wá zìkí, ká má wá síbi tọ́lọ́wọ́n ọba fẹ́, káná tí ń pọ́lọ́run ti ṣàdéhùn tó ní wá máa mi ń dábàá tí ń fẹ́ láàárọ̀ dé. Gbogbo tí ń jẹ́ dábàá, gbogbo ènìyàn tí ń mí lókè mí lọlẹ̀ àtẹranko, illa ala Allahi rizquha, àdéhùn ń bẹ látọ̀dọ̀ Ọlọ́run ọba nípe jíjẹ ẹ̀mú rí òní wọ́n. Wa ya'lamu mustaqarraha, location tó wà Ọlọ́run mọ̀ bẹ́ẹ̀, kò ní gbé àsìkí rẹ̀, kò ní ṣèṣì gbé lọ sí location míì láéláé. Àwọn kan ò sì lè double cross àwọn màláìkà kan àgbà àsìkí rẹ̀ lọ́wọ́ wọn. Wà mustaudaha, ibi tó parí ìrìn àjò rẹ̀ sí, ibi tó parí ìgbésí ayé rẹ̀ sí, sàárè tó wọ̀, location sàárè rẹ̀, ìwọ tí mọ̀ dì sí, ẹ̀mí kan mọ bí òun sùn. Èèyàn máa ń náwó síbi kan pé ẹ ń bá kú ẹ̀sìn mi síbi báyìí, ẹnìkan ò mọ pàtó bí òun sùn. O lè ṣe bó kú sí Nàìjíríà kó kú sí ìlú míì, o lè ṣe bí ìlú kan ló kú sí kó kú síbi tó lérò. Àwọn èèyàn ń lọ hajj tí wọ́n kú síbẹ̀ tán sì lẹ́mìí pé hajj alálọ́bọ̀ là ń lọ, táwọn náà máa ṣàdúrà hajj alálọ́bọ̀, Ọlọ́run sì ní títún dé bá wọn lọ́hùn, ẹnìkan mọ bí òun sùn. Bẹ́ẹ̀ ni aziki wa náà bí ti ń tẹ̀lé, bí ti ń navigate wa káàkiri nìyẹn. Wọ́n là Nabi sallallahu alayhi wa sallam nínú hadith tí Imam Muslim gbà wá, wọ́n ní ó ní inna Jibril, malaika Jibril, nafatha fi raw'i, ó bá mi sọ ọ̀rọ̀ kan nínú ẹ̀mí, anahu ipe lan tamuta nafsun, ẹ̀mí kan ò lè kú, kò lè fàyè lẹ̀. Gbogbo ẹni tí ń dáyà já ọ, sọ fún wọn pé anna nafsan lan tamut, ẹ̀mí kan ò lè fàyè lẹ̀ hatta tastawfiya ajalaha. Àkọọ́lẹ̀ tá a bá kọ pé yóò lò láyé, iye ọdún tá a bá kọ fún yóò lò pé ní wọn pé wọ́n dẹ́mi ẹ̀ lódodo láíláí, kò possible, kò possible. Ọlọ́run ló dẹ́mi ẹ̀ lódodo. Ibi tọ́lọ́run ní yóò lò dé níjọ́ tó ti dá sánmà àtilẹ̀, kó tó dá sánmà àtilẹ̀, níbi tó bá dìgbà báyìí màá padà dá ẹ̀dá báyìí, ó kọ́ rẹ̀ ọmọ jẹ́ lágbájá ọmọ lágbájá, dèdè ọdún tí ó lò láyé ni ó ti wà lákọọ́lẹ̀ tó ti gbẹ tipẹ́tipẹ́. Nípa gbogbo èèyàn lọ́lọ́run, àwọn kan máa ń ní oríṣiríṣi tíọ́rì tí ọba làákàyè mú, Ọlọ́run ló mọ bí wọ́n ti rí. Wọ́n ní gbogbo èèyàn lọ́lọ́run fún ní 100, gbogbo ohun tó bá dínkù bí ọmọ ẹ̀dá ádámà ló dínkù. Ta ló sọ bẹ́ẹ̀ fún ọ? Nínú Kùránì wo ló ti kà á? Ànábì wo ló sọ bẹ́ẹ̀ fún ọ? Nígbà yẹn bá ti ń fọpọlọ sáyé tí ò tẹ̀lé ànábì, tí ò tẹ̀lé Kùránì, ìsọkúsọ lẹ́ẹ̀mọ́ gbọ́ lẹ́nu wọn. Ntọ́lọ́ ń pín fún kálukú nínú ayé ọ̀tọ̀ọ̀tọ̀ ni dèdè tí kálukú lò ń bẹ̀. Ẹni tí ó lọ́jọ́ kan ń bẹ nínú ẹ̀dọ́ Ọlọ́run, ẹni tí ó lọ́jọ́ 2, ẹni tí ó lọ́dún kan, ẹni tí ó lóṣù mẹ́ oṣù lọ́la kádàrá pé yóò lò láyé, kò ní lò kọjá oṣù. Bẹ́ẹ̀ sì lẹ́ni ta ní ẹ̀mí rẹ̀ ogun wá yóò lo 100, yóò tó tún lò kọjá 100 ìbẹ̀ láyé tí ó sì ní ṣoògùn, kò ní wẹ́sẹ̀ kankan, Ọlọ́run yóò lò náà ló lò. Nítorí mọ̀ bẹ́ẹ̀ ni pé látijọ́ tá a ti ń wẹṣẹ ọṣẹ òmí gígùn nílẹ̀ adúláwọ̀, nílẹ̀ Yorùbá particularly, ní pé kí ni wọ́n ti pè náà, gbẹ́kúdè kọ́ ni àti àìkú mọ́ ọṣẹ àìkú àti gbogbo ìwẹ̀ tá ẹ máa wẹ̀ látijọ́ wọ́n ti ń wẹ̀ nílẹ̀ Yorùbá. Ó yẹ kí statistics ó gbé wá láyé pé ìlú tẹ̀mí wọ́n ti máa gùn ju o ilẹ̀ adúláwọ̀ ni. Kan ní irú ilẹ̀ Yorùbá, Ghana, dúdú ilẹ̀ tí wọ́n máa ti ń ṣoògùn, ẹ̀mí wọn máa gùn ju gbogbo àwọn ẹ̀dá mi lọ láyé. Mortality rate lọ́dọ̀ wa kódà ká ní kí ló fà wọ́n, nítorí pé wọ́n ní gbẹ́kúdè ńbẹ̀, wọ́n ní àìkú mọ́, oògùn àìkú mọ́ wọ́n ní níbẹ̀. Èyí ṣe tẹ́mi wo oògùn ojú tàwọn ẹlòmíì lọ láyé. Kódà nínú ìlú tẹ́mi tí máa kúrú, nínú ìlú tẹ́mi tí máa kúrú tó yẹ pé life expectancy ibẹ̀ ó lò, Nàìjíríà jẹ́ kan. Tẹ́ bá wo statistics ayé, ẹ̀ẹ́rì tẹ́ bá dé àwọn ìlú òyìnbó, ẹ̀ẹ́rì tí èèyàn ń kọjá 70 easily, wọ́n ń kọjá 60, wọ́n ń kọjá 70, 80. Èyí ṣe tí mortality rate ní Nàìjíríà rí bó ṣe rí. Àwọn ìlú kan bẹ, ó tiẹ̀ tó ní Europe náà fi pè wọ́n ní kọ́ràtúlà ajaiz, kí wọ́n ṣe ń pè continent àwọn arúgbó. Àwọn arúgbó ní generation tó pọ̀ jù ń bẹ. Àwọn arúgbó ló pọ̀ jù ní níta ń pè ní Europe lódindi. Ẹ̀hẹ́n, so kí ló dé tí ó jẹ́ sí pé ọ̀dọ̀ àwa adúláwọ̀ tó gún ẹ̀mí gígùn wà àtògùn àìkú, ògùn kí wọ́n tún pè é, ògùn gbẹ́kúdè, àwa tá à ń sóògùn gangan náà lẹ̀mí wa tún kúrú? Kí ló dé? Níjò la fẹ́ dara wa láàmú dáa? Níjò ló tó fẹ́ ṣí brain rẹ tó mọ tí ń ṣẹlẹ̀? Ẹ̀hẹ́n, kọ́lọ̀ ń tàn mọ́lẹ̀ sí wa ní ìlàkàyè, ẹ̀mí kan ò lè kú hatta tastawfiya Ajala.
Ájàlí rè ó pé ọ̀gángan ìgbà tó bá pé náà ni ó fàyè lẹ̀. Ẹnìkan ò lè sọ pé kó kúrò láyé lógìgì, ẹnìkan ò lè tì í gbọ̀ngbọ̀n. Ọba tó gbé wálé ayé nígbà tó hùn náà ni ó mú kúrò ńbẹ̀. Wa tastakmila rizqaha, àzìkí tá a bá kọ fún yóò lò pé yóò jẹ́njẹ́ rẹ̀ pé kó tó kúrò. Ẹnìkan wá gba àzìkí mi, ẹnìkan wá ń lo àzìkí mi, ìwọ ṣe mọ́ dédé àzìkí tó ní tó fi mọ̀ pé ẹnìkan ní ń bọ́ lò. Hatta tastakmila rizqaha, yóò lò dédé àzìkí tá a bá ní yóò jẹ láyé, òkèlè rẹ̀ ò ní di tẹni ẹlẹ́ni. Tó bá sì gbóúnjẹ lẹ̀ tí ń jẹ̀rẹ̀ sí lọ́wọ́, dédé síbi tí ó bù ń bẹ̀ títí tó fi dé, ó ti wà nú àkọọ́lẹ̀ tipẹ́ tipẹ́ tipẹ́. Àpò rẹ̀ sì tọ́ra sílé, bóyá kò ní jẹ jagolo mẹ́ta lọ ń bẹ̀, bóyá yóò sì jẹ́ tán yóò tún jẹ̀mí ìkun kọ́ mọ́. Ọlọ́run ọba nìkan lọ́mọ. Àyìn tó bá já àsìkí rẹ̀ láyé yóò lò pé fattaqullah. Ànábì ní tọrọ bá rí bẹ́ẹ̀ yẹ bẹ̀rù Ọlọ́run. Fa ajmilu fi talab, tẹ́ bá ń wá àsìkí, tẹ́ bá ń wá ti dọlọ́là, ẹ wá lọ́nà tó dáa ni o, ẹ má wá lọ́nà kọ́nà, ẹ má lẹ́ kọjú séṣù tẹ́ bá ń wá àsìkí àbí tẹ́ bá ń wáyé. Ọ̀dọ̀ ọba Rahman ní kẹ́ ẹ ti wá. Ó ní wabtaghu indallahi rizqa, tẹ́ bá ń wá jíjẹ múmu ọ̀dọ̀ Ọlọ́run ní kẹ́ ẹ wá sí, ẹ má wá síbòmíì. Ẹ má jẹ́ kẹ́nìkan purọ́ tàn yín pé àràgbélayé ẹ wá rà lọ́dọ̀ àwọn kan. Níbo làwọn tí wọ́n fẹ́ fraud, wọ́n fẹ́ defraud rẹ ni, wọ́n fẹ́ gbá ọ ni, scam gidi ni. Níbo làwọn ti ní, kí ni ownership tí wọ́n ní lérí ayé tẹ̀mí wọ́n fi balẹ̀ pàwọ́ láláyé? Ọlọ́run ló láyé, Ọlọ́run ló láyé, òun ló ní ọ̀run. Ní walillahil akhiratu wal ula. Wọ́n máa dẹ́rù òṣì bá fọkànbalẹ̀ sọ́dọ̀ Ọlọ́run ọba tó láyé tó lọ́run, ó ti ní provision fún ọ kó tó dá ọ. Wọ́n máa dá yóò sì já ọ. Òṣì èṣe nǹkan tó dáa tó tọ́ o, èyí òṣì òṣì bára rẹ, èèyàn gbọ́dọ̀ tọrọ òṣì fún rẹ̀. Anabi gan sallallahu alayhi wa sallam ń bẹ lọ́wọ́n ọba ìpẹ́ lọ́mọ ṣá yàmíyà òṣì, ìmọ̀ ṣe isti'adha yóò ní Allahumma inna a'udhu bika minal faqri, Ọlọ́run ṣọ́ mi kúrò níbi òṣì. Òṣì lè kò sóṣì, kò sí àrà tó ṣì ò lè fìyàn dá kọ́lọ́mọ ọlọ́mọ tàwa lóṣì. Bàbá wọn wákà kan lọrin, wọn ló dá wákà pé òṣì Ọlọ́run mẹ́ta kó wá, ìyá Ọlọ́run méje kó wá, òṣì Ọlọ́run mẹ́ta kó wá, ìyá Ọlọ́run méje kó wá. Bóṣì bá pọ̀ lápọ̀jù, àṣẹrú síná, àtúnṣẹrú dòpònú aláìlérò, olòṣì onímọ̀gbà tí wọ́n pa yìí là. Bọ́ba gbọ́ tí làdá ní kíbo sí tó o, ànítàlẹ́ni tí ń pòló ẹ̀kọ́ gbígbóná mọ̀ṣẹ́ wàá bẹ̀rẹ̀ àbànà Olúwa náà dáwàkà ìgbé. Bó sì bá lágbára jù, ìyẹn ò ní gbádùn ẹ̀sìn. Bó sì bá lágbára jù, tó bá já àfa ọ jẹjẹkújẹ, ó ronú bí o ti yẹ níjó tiẹ̀ lórí tiraka. Nígbà tó bá gbé síwájú, tó bá ti ronú lọ, tọkàn rẹ wà ń bò míì tí ọkàn rẹ ò ní papọ̀ sọ́dọ̀ Ọlọ́run ọba, òṣì ó pin ọkàn yẹlẹyẹlẹ. Nígbà tí Ṣètánì dẹ̀ ti mọ̀ pé dúdú wò ní fi òṣì kọ̀ bára mu, yóò máa dẹ́rù òṣì bá wa. Àṣetọ́nu ya'idukumul faqra, yóò máa sọ fún kí tó bá ṣe sàrà ó kàn tòṣì lásán, owó rí ọ̀tán. Yóò máa wá jẹ́ òmọ, yóò máa pa ọ́ láṣẹ aburú, yóò máa pa ọ́ láṣẹ kó sá fún fámìlì rẹ. Wáyà amurukum bil fahsha, yóò ní ọ sáfẹ́ bí, yóò ní ọ sá fáwọn òbí rẹ kọ́ ọ má bàa dolo sí ọ dẹ́dún arìnlẹ̀ lásán. Bá ti dẹ́dún arìnlẹ̀ rẹ, wọ́n máa fi ọ́ sí ẹ̀yẹ́ kò sẹ́ni tí ó ràn ọ́ lọ́wọ́. Wallahu ya'idukum maghfiratan minhu wa fadlan wallahu wasi'un alim. Ẹ jẹ́ àfọkànsọ́dọ̀ Ọlọ́run ọba tá a bá ń wá jíjẹ múmu, kò sẹ́ni tó lè ṣàánú wa àfọlọ́run ọba. Ẹ jẹ́ àfúnra wa ní ìtàn kékeré kan tá a ti lè kọ́gbọ́n. Zaid ibn Aslam, ìkan nínú àwọn àfa àgbà ní ilẹ̀ Madina, òun ni wọ́n ń pè bẹ́ẹ̀. Àfa ló jẹ́ fún Imam Malik. Ẹ bá wo mọ́ àtọ́ Imam Malik, ẹ rí i pé nínú àwọn tí Imam Malik gba àdìsí wọn púpọ̀ jù wá, òun ni Zaid ọmọ Aslam. Àfa àgbà ní Madina, tó sì jẹ́ àfa aládìsí tó tún ní àkọlé kan fún tafsirul Quran. Bàbá tó bí Zaid ọmọ Aslam tí ń jẹ́ Aslam gẹ́gẹ́, ọmọ ọ̀dọ̀ ló jẹ́ fún Umar ibn al-Khattab. So ọmọ ọ̀dọ̀ Umar ibn al-Khattab ni bàbá rẹ̀. So n tí ń bẹ láàrin Zaid ibn Aslam sí àwọn Umar àtànẹ́bí sallallahu alayhi wa sallam, generation kan péré ni. Imam Malik wá kéwú lọ́dọ̀ Zaid ibn Aslam, Zaid ibn Aslam kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ bàbá rẹ̀ tí ń jọmọ ọ̀dọ̀ fún Umar ibn al-Khattab. So basically Zaid ibn Aslam ọba wọn kò bá àwọn àgbààgbà sàábí láyé dépò pé yóò bá nàbì láyé. Àmọ́ òun ló gba hadith yìí wá, ó fi pìtàn tó ṣẹlẹ̀ lójú ayé ànábì. So obviously kò ṣojú ẹ̀, nǹkan ọ̀hún bẹ́ẹ̀ ọfà tí ẹ̀gbà wa náà fi lẹ̀. Àmọ́ a lè kọ́gbọ́n bẹ́ẹ̀, a lè mú òye ń bẹ́ẹ̀ já fi kọ́ra wa lẹ́kọ̀ọ́. Alimami tán pè ní Alhakimu Tirmidhi, òun yàtọ̀ sí Imamu Tirmidhi tó ní Sunan, Tirmidhi Alhakim tó ní Nawadir tí ma kọ tírà wá sí àti tírà ọgbọ́n. Òun ló kọ, ló gba àdìsí yìí wá tán ló ní wọ́n ní àwọn Ashariyun, àwọn ìran kan ní wọ́n tí wọ́n gba Ìsìlámù lásìkò anabi sallallahu alayhi wa sallam.
Family ni wọ́n tí Abu Musa ń jẹ́ mẹ́mbà ń bẹ̀ tán pè ní Abu Musa al-Ash'ari nínú àwọn sàábì ànábì, Abu Malik al-Ash'ari àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí wọ́n jẹ́ Ash'ariyun. Ìgbà tí wọ́n dé tí wọ́n gba Islam tán wá, wọ́n dé wá bá ànábì, wọ́n wá lálejò ni wọ́n wá láti ìlú wọn, wọ́n á dé sí Madina. Nígbà tí sì jẹ́ pàjòjì ni wọ́n, àwọn oúnjẹ tí wọ́n kó dání páwọn ọmọ jẹ, wọ́n ti lò kọjá iye ijọ́ tán rà páwọn wọ́n rò páwọn lò. Ẹni ebi wá dé, ebi fẹ́ máa pa wọ́n, wá dijọ́ kan ebi ń pa wọ́n, wọ́n ń ṣe ṣáwọ́rà láàrin ara wọn pé kí ni ká ṣe, wọ́n ń ṣe ṣúra ní pé kí ni ká ṣe, ká ń bo ni ká wá jíjẹ mímu sí àjòjì ní wá nínú ìlú yìí. Wọ́n dẹ̀ da oúnjẹ papọ̀ ni, wọ́n da oúnjẹ wọn papọ̀, àtẹni tó ní tó nǹkan nu wọn, àtẹni tí ò ní tó nǹkan, wọ́n jọ ń fìyẹn help ara wọn. Gbà tí gbogbo ẹ̀ wá ń tán, wọ́n á ronú jọ kan pé kí ni ká ṣe. Àwọn kan ní ẹjẹ́ àrùn kan nu wa sí Ànábì sallallahu alayhi wa sallam, kó bá wa wí fún Ànábì, bóyá Ànábì lè ní tí ó lè fún wa jẹ, kán bá wa wọlé, àìmọ̀jẹ̀ àtijú. Wọn á gbẹ́ nìkan dìde pé kó lọ sọ fún Ànábì sallallahu alayhi wa sallam pé ebi ń pa wá. Tọ̀hún wá gbẹ́rọ dé ọ̀dọ̀ Ànábì, ọba Ànábì lórí irun. Bàtà Ànábì ń kírun lọ́wọ́, àyà tí ń kà lọ́wọ́ òun láyà tá a tún kéwú délé ni pé wa ma min dabbatin fil ardi illa ala Allahi rizquha wa ya'lamu mustaqarraha wa mustawda'aha kullun fi kitabin mubin. Gbogbo ẹ̀dá tí ń bẹ lórí ilẹ̀ pátápátá lọ́lọ́run ti ládéhùn jíjẹ múmu wọn, ọrùn Ọlọ́run ọba lọ́wọ́. Ọlọ́run ti sọ di responsibility rẹ̀, kẹ́nìkan ọmọ dàrẹ́ láàmú. Àyà yẹn ni sàábé tó lọ yẹn gbọ́, ìkànnì àwọn mẹ́mbà aṣáàrí pé ah, n ta fẹ́ béèrè lọ́wọ́ ànábì náà ni Kùránì ti ń dáhùn yìí, pé Ọlọ́run ti lóhun ládéhùn pé jíjẹ múmu gbogbo wa ọ̀dọ̀ Ọlọ́run ọba ló wà. Òun rò pé ó tún gọ̀ òun sí kó lẹ́yìn àyà tó ń gbọ́ yìí kóun tún máa bí ànábì pé ẹ dákun, ebi ń pa wá, tóun yẹ́yìn padà. Lọ́ba yẹ́yìn padà, lọ́ba lọ sọ fáwọn jàmá rẹ̀ pé ẹ má wọ́rì, yà sayatikumul ghawth, ìrànlọ́wọ́ dé wá bá wa láìpẹ́ yìí. Ní táwọn gbọ́ ìdáhùn yẹn yé sí ni pé ó ti communicate ànábì, ó ti ṣàlàyé fún ànábì, ànábì ti wá promise rẹ̀ pé ẹ má wọ́rì, àáfò oúnjẹ ránṣẹ́ sí yín láìpẹ́. Níta gbọ́ yé nìyẹn. Làwọn ọba bí lẹ́kùnrẹ́rẹ́ pé kí lànábì wí gangan. Gbà tó ti ní ẹ má wọ́rì, ìránṣẹ́ ń bọ̀ wá láìpẹ́ yìí. Gbogbo wọn sì jókòó, wọn retí pé ànábì ọ̀ràn ní sáwọn. Wọ́n sì ní kọ̀pẹ́ tòótọ́ ńlẹ̀ nìkan bá gbé oúnjẹ sàárà kan dé. Wọ́n bá gbà, gbogbo wọn bá bẹ̀rẹ̀ sí ní máa jẹ́ pé adúpẹ́ wa, adúpẹ́ wa, adúpẹ́, wọn jẹ́. Gbà tí wọ́n á jẹ́ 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 jẹ́, oúnjẹ ṣẹ́kù, èyí tó ń jẹ ní ó fi waste. Làwọn ọ̀jọ̀gbọ́n kan wá nínú wọn á sọ pé èyí tí a fi jẹ́ ń jẹ yìí lájẹ pati, àbí tá a mọ̀ là ń tọ́jú ẹ̀, àbí tá a sì sọ pé àwa náà fẹ́ máa fi ṣe sàárà fún yàn. Ẹ sẹ́yìn òròpó bá láàká ìmú ká dá oúnjẹ yìí padà sọ́dọ̀ ànábì sallallahu alayhi wa sallam, òun ló fọ oúnjẹ yìí ránṣẹ́ sí wa. Ẹ ká gbé oúnjẹ yìí padà sọ́dọ̀ ànábì, tá a bá dé ọ̀dọ̀ ànábì, bóyá ànábì tún lè lẹ́lòmíì tó fẹ́ fún ní oúnjẹ yìí gẹ́gẹ́ bó ṣe fi ṣàánú àwa. Wọ́n bá gbé oúnjẹ padà sọ́dọ̀ ànábì sallallahu alayhi wa sallam. Gbàtán gbé oúnjẹ padà sọ́dọ̀ ànábì tí wọ́n ń dúpẹ́ ń pé tó a ní àwa dúpẹ́ ń pé ẹ ṣeun náà ni o, lẹ́nu yìí tá a jẹ kù náà ni o, ẹ bá tún lẹ́lòmíì tẹ́ fẹ́ fún. Ànábì ní bò ló ń jẹ ṣe jẹ́? Ah, bó ló ṣe jẹ́ báwo, ẹ̀yin náà lẹ fún oúnjẹ ránṣẹ́ sí wa. Ànábì mi ò fún oúnjẹ ránṣẹ́ sí yín o, ìmọ̀ nǹkan kan pa oúnjẹ o. Wọ́n ní à oúnjẹ tí arán ni sí yín pé bí ń pa wá pé kẹ́ fún oúnjẹ ránṣẹ́ sí wa. Ànábì ní ẹ̀ rán yẹn sí ẹnìkan kan ò jíṣẹ́ yín fún mi o, ẹnìkan kan ò jíṣẹ́ yín fún mi o. Ah, bó ló ń jẹ ṣe wá jẹ́ náà? Ànábì ní ẹpẹ ní tẹ́ ẹlẹ́ẹ̀rán ẹ pè wá. Wọ́n bá kọkùnrin yìí jáde. Ọgbẹ́ bó lọ̀rọ̀ oúnjẹ ṣe jẹ́, ó ní kò yé òun náà. Àmọ́ nígbà táwọn èèyàn ń gbé òun dìde tánra òun sí ìwà ànábì sallallahu alayhi wa sallam, kété tóun dé ọ̀dọ̀ wa ànábì, òun bá ọ tóun kírun lọ́wọ́, àyà tóun sì gbọ́ tóun kà ní pé wa ma min dabbatin fil ardi illa ala Allahi rizquha wa ya'lamu mustaqarraha wa mustawda'aha kullun fi kitabin mubin. Ah, nígbà tó ń gbọ́ àyà yẹn, títúmọ̀ rẹ̀ sẹ́sọ̀hún lọ́kàn pọ́lọ́n lòun ti ládéhùn fún gbogbo wa tá à ń bẹ lérí ilẹ̀ bá a ti pọ̀ tó ń pa àzìkí wa, ká má dààmú, òun ó ṣe ń tá jẹ níṣẹ́, òun ó ṣe ń tá mú níṣẹ́. Ah, lọ́n wá rò pé àìmọ́ Ọlọ́run ní ó tún jẹ́ kóun máa sọ pé lẹ́yìn tó bá kírun tán kóun tó wá dúró dè ọ́, kóun máa sọ fún un pé ebi ń pa á. Èyí tóun rí mẹ́sẹ̀jì Ọlọ́run yìí, ẹ jẹ́ kóun ọ̀dọ́ Ọlọ́run ọba wò bóyá tòótọ́ ni promise Ọlọ́run ọba. Ìyẹn lòun gbọ́ tóun fi lọ sọ fáwọn èèyàn òun pé ẹ fọkàn balẹ̀, ẹ fọkàn balẹ̀, ìrànlọ́wọ́ Ọlọ́run ọba ti dé. Àfi bóun ṣe rí tí wọ́n sì gbóúnjẹ wá tòótọ́, oúnjẹ sàárà lọ́lọ́run. Ànábì wa rẹ́rìn, ànábì wa ní bẹ́ẹ̀ ni àdéhùn Ọlọ́run nìyẹn, yóò mọ̀ mú ṣẹ. Níbẹ̀ ni àwọn mímọ̀ ti já mọ̀ pé ìran azìkí méjì ni.
Àrísìkùl mọ̀dúnmọ́nù ń bẹ, azìkí tọ́lọ̀ ti garanti rẹ̀ fún wa, ọ̀dààmú o ọ̀dààmú yọ̀ wá bá ọ. Àwọn azìkí kan bẹ, eré ìjòkó náà ni ó ti wá báyìí. Àwọn azìkí sì ń bẹ, ó ṣiṣẹ́ sábàbí lọ wá ni. Àwa ti torí sáà gbọ́dọ̀ ti torí azìkí tá a máa fi sábàbí rí káṣáì nígbàgbọ́ sí azìkí tí máa wá bá ni. A sì ti dá àbí ẹnìkan gbọ́dọ̀ focus lórí azìkí tí yẹn máa ń torí ìjòkó wà tí ó wà báyàn kọ́ wá lóhun ò tún gbọ́dọ̀ ṣiṣẹ́, kó lóhun ò ní ṣe wàhálà. Èèyàn ó máa ṣe azìkí òun sábàbí, èèyàn máa wá azìkí òun sábàbí, yóò sì tún máa ran kan azìkí tí ò ní sábàbí. Méjèèjì níbẹ̀ lọ́dọ̀ Ọlọ́run Ọba, méjèèjì náà sì ní fi ń bẹ̀rù rẹ̀ lò. Wọ́n ní Ìmámù Ṣáfì àti Ìmámù Malik, ká dára wa lẹ́kọ̀ọ́ bíi tàwọn àfáàgbà méjèèjì nínú àwọn ìtàn táyé máa ń sọ táàkì mọ bó ṣe fẹsẹ̀ múlẹ̀ tó náà ni. Àmọ́ ẹjẹ́ akẹ́kọ̀ọ́ ńbẹ̀ ká mú wá sí ńbẹ̀. Ṣẹ́mi nǹkan wọn kí ó ní Ìmámù Ṣáfì yìí jẹ́ sí Ìmámù Malik rahimahumallah, Ọlọ́run bá wa kẹ́ àwọn méjèèjì. Wọ́n ní Ìmámù Malik ń dá wọn lẹ́kọ̀ọ́ ńjọ́ kan. Ìmámù Ṣáfì wà láàrin àwọn ọmọ kéwú àti gbogbo àwọn tí wọ́n jọ ń kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ Ìmámù Malik Madina ńjọ́ náà. Ní Ìmámù Malik wọn á kéwú débi hadith anabi sallallahu alayhi wa sallam tó ní law tawakkaltum ala Allahi haqqa tawakkulihi, táwọn ènìyàn bá lè gbára lọ́lọ́wọ́n ọba bó ti tọ́ àti bó ti yẹ ni, tẹ́ ẹ bá lè gbára lọ́lọ́wọ́n ọba bó ti tọ́ àti bó ti yẹ ni, wọ́n là nàbì ló sọ bẹ́ẹ̀ ń pè la razaqakum kama yarzuqu tayr, bọ́lọ̀ tí máa ṣe jẹ́ ẹ̀mú fún ẹyẹ láì ní dààmú láì ní wàhálà, bẹ́ẹ̀ náà lọ́lọ́wọ́n ọba máa ṣe jẹ́ ẹ̀mú fọ́mọ ènìyàn. Ẹ wo ẹyẹ ni, wọ́n là nàbì ní ẹ tẹ́gìdò khimasan, yóò jí láàárọ̀ pẹ̀lú ebi, tíbi tẹ́yẹ bá jí láàárọ̀ ebi ní jí ẹyẹ sí ilé ayé, yóò máa wá kí ló wọ́n jẹ, wá tẹ̀ wọ́n dùn bìtọ́ọ̀nà. Ìgbà tí ó bá padà àbí wàtẹ̀rù bìtọ́ọ̀nà, yóò padà sílé, yóò ti rí nǹkan jẹ ní sáà. Kó lè dàrú, ayé ò lè dàrú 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 kẹ́ yóò mọ̀ rí tiẹ̀ jẹ. Bẹ́ẹ̀jà náà ṣe wà ń sàlẹ̀ sàlẹ̀ odò tó yóò rí tiẹ̀ jẹ. Wọn lànàbì ń sọ pé kálẹ̀ bá gbọ́ lọ́wọ́n ọba gbọ́ tẹ̀lẹ̀ gbára lé bó ti tọ́ àti bó ti yẹ ni, tó gbọ́rọ́ tó gbára lé ọpọlọ tó gbára Ọlọ́run lọ́mọ iye oyún tẹ́lòmíì ti ṣẹ́, nítorí pé àwọn àbọ̀ ìdí àbímọ iye Ọlọ́run lọ́mọ iye oyún tó ti ṣẹ́. Ẹ wá wo tàwọn ń bẹ̀ tá a jẹ́ lóyìí, sẹ́yìn pé táwọn náà bá ti ṣẹ́ níbo wọn ti rí gbogbo mílíọ̀nù táwọn èèyàn ń dálẹ̀ tán ń dálé jọ fún wọn yìí, níbo wọn ti rí, nítorí àìgbọ́ lọ́wọ́n ọba gbọ́. Ẹ̀hẹ́n ẹ̀ wọ́n là nẹ́bi ní tẹ̀gídú tẹ̀gídú khimasan, ẹ yóò jí láàárọ̀ ebi ni yóò jí ẹyẹ sáyé, wá tẹ̀rù ọ̀bìtọ́ ọ̀nà, nígbà tí ó bá sì padà dé yóò ti rí nǹkan kan jẹ. Wọ́n ní tẹ́ bá gbára lọ́lọ́wọ́n ọba bí gbèsè ayé yìí ọba ṣe rí nù. Wọ́n ní Imam Malik wá ń deduct látinú hadith yìí pé ṣé rí tẹ́ dábàá lòun ò ní dààmú gan, ìran kan bẹ nínú azìkí tọ́lọ́run ti garanti fún wa, ìyẹn jẹ́ ní ṣáá. Ó lè jẹ́rí ìjókòó tó wà, àwọn náà làwọn kan ti ní orí ọ̀lẹ́ òsì ọ̀lẹ́ òsì sáàmọ́sọ wa lẹ́nu ságbà ságbà kan wà á bá ọ níbẹ̀ pé tòun tọ́lẹ́ rẹ̀ ìyẹn náà ó rí nǹkan kan jẹ nígbà tí dédé ìgbà tá a kọ fún un pé yóò lò láyé, àsìkò rẹ̀ sì gùn láyé, bí yóò lọ́dún 2, yóò lọ́dún 3, yóò lọ́dún 10, ebi ó ṣe wá lù pa láàrin ìjọ 3. Ẹ̀yẹn ebi yẹn ti pé kádàrá ẹ̀mí gígùn yẹn ó ti pè é nírọ́ nìyẹn. So nígbà tá a ti pè ẹ̀mí gígùn fún un, kankan ní ó jẹ́ tí ó fi rẹ̀mí gígùn òun lò. Wọ́n ní Imam Malik wa ń ṣàlàyé yìí, Imam Shafi'i wa náwó gẹ́gẹ́ bí ọmọ kí n pé ah afa wa èmi gbà yí pé tíyàn bá ṣe kò lè jẹ́ o, àyẹn gbọ́dọ̀ ṣiṣẹ́ ni mọ̀nà yóò ṣe nǹkan kan, yóò ṣe wàhálà ni, ẹ yóò tó gùrọ̀ lọ́fà ni kó tó lè pórí jẹ. Wọ́n wá jọ ń fà àtàfà àtọmọ kéwú. Ẹ Imam Malik ń sọ pé àní bó ṣe rí ni, wọ́n ní Shafi'i ń pé àní bó ṣe rí lọ́dọ̀ tòun ni. Ibi tí wọ́n ti wá wà nínú mọ́ṣáláṣí tán ti ń kẹ́kọ̀ọ́ ní Shafi'i ti wá dìde, ó gbà yọ̀ǹda, ó wá dìde, ó lọ, ó jáde. Ìgbà tó wá jáde ló bá rí bàbá kan tí ń gbé ẹrù kan tó tóbi. Imam Shafi'i wá sọ fún bàbá náà pé bàbá ṣe lè jẹ́ ẹran yín lẹ́rù yìí, àmọ́ ẹ san owó ọ̀yà fún mi o, owó ọ̀yà mi sì ní làbídùn 2 péré. Ńlọ wá gba ẹrù lọ́wọ́ bàbá wọn, ó bá gbé ẹrù lọ síbi tí bàbá ní lọ, ó sì gba làbídùn 2. Ó wá padà sínú halkọ níbi tí wọ́n ti ń kẹ́kọ̀ọ́. Ó wá sọ fún Imam Malik, ó fi empirical evidence ni wọ́n ń perú ẹ̀, evidence mi rèé. Ó wá sọ fún Imam Malik àti gbogbo àwọn tó jòkó pé eré ìjòkó ilẹ̀ yín wà, èmi ti lọ́ọ́ ṣiṣẹ́, mo dẹ̀ ti pawó wálé, mo ti róúnjẹ, làbídùn 2 tèmi gbé wá ni. Ṣe ti rí i pé kíyàn wà lérí ìjòkó kò sọ ní dalázìkí, ẹni bá ṣiṣẹ́ ní ọ̀jẹ̀. Ṣe ti wá rí i pé mo ráìtì? Àwọn èèyàn gba Allahu Akbar, Allahu Akbar, sọ Ṣáfi'í rí sọ. Imam Malik bá rẹ́rìn músẹ́. Wọ́n ní Imam Malik wá náwó sí Imam Ṣáfi'í kó dáa nígbà tó ṣáà ti wí bó ṣe wí, ọ́ ṣáà ti ẹ̀bùn wa jẹ nínú làbídùn rẹ̀ yìí. Lọ́ba nàkan sí Imam Malik ń bẹ̀. Imam Malik wá gbà tán lọ́wọ́ aníṣẹ́ rí pé ìjòkó lèmi wà tá àzìkí tèmi ti wá bá mi. Ṣáájá sí pé ìran àzìkí méjì ni tòótọ́ báwọn mímọ̀ ṣe pín. Ọlọ́run ti fi àzìkí kan ṣe ó wà mọ̀dùmọ́ọ̀n, yóò dẹ̀ mọ́ wá bá wa láì ṣiṣẹ́. Ọlọ́run kàn fẹ́ kọ́ wá bá ọ ni.
Ó sì gbọ́dọ̀ ṣàìgbàgbọ́ sírù ìran azìkí bẹ́ẹ̀, pọ́lọ́run lè ṣe bẹ́ẹ̀. Azìkí sì ń bẹ tó yẹ sí pé ìwọ gangan lọ wà níbi wíwá rẹ̀ yẹn lọ́lọ́run fi azìkí rẹ̀ yẹn sí pé ó ṣe sábàbí ó kàwé ló fi wá ríṣẹ́, ló fi wá rí jẹ. Èyàn sì ń bẹ kò ní kà tó wọn fi rí tiẹ̀ jẹ, bọ́lọ̀ ṣe pín azìkí rẹ̀ nìyẹn. Ìyẹn náà la ní ká fi dára wa lẹ́kọ̀ọ́. Àsìkò ti lọ, ó ti pé wákàtí kan tá a ní kò ní máa kọjá wákàtí kan. Àyà tá ń kà lénìí òun ni àyà tọ́lọ̀ ti ní ala innahum yathnuna sudurahum. Àwọn kèfèrí ń gbégbá àyà wọn sápamọ́ àti ti ń bẹ́ńbẹ́. Wọ́n ṣe bí táwọn bá ti lúgọ síbì kan, Ọlọ́run ò ní mọ tí àwọn gbé sọ́kàn, kò ní mọ táwọn ń ṣe ń kọ̀kọ̀. Liyastakhfu minhu, wọ́n fẹ́ farapamọ́ fọlọ́run. Ala hina yastaghshuna thiyabahum. Ẹ bá ń sọ fún wọn pé gbogbo ìgbà tí wọ́n daṣọ borí yẹn, ya'lamu ma yusirruna wa ma yu'linun, gbogbo tí wọ́n ṣe ní gbangba àti tí wọ́n ṣe ń kọ̀rọ̀ lọ́lọ́run mọ̀. Innahu alimun bidhati sudur. N tó gbé sọ́kàn sọ́mọlà kejì rẹ, Ọlọ́run mọ̀. N tó fi ayé nípa ara rẹ tó ń fi dáadáa hàn tó sì gbá burú sínú, Ọlọ́run ọba mọ̀ o. Wa ma min dabbatin fil ardi. N tó fi mọ̀ pé kò sí ntọ́lọ́run ọba mọ̀ ní pé ṣé bí azìkí rẹ, jíjẹ múmu rẹ ń wá ọkàn ẹ̀ bọ́, Ọlọ́run ọba tọ́mọ̀nà lé rẹ tí fi ń fi jíjẹ múmu ń wá ọkàn ó rí gbogbo tó ń ṣe nìtúmọ̀ rẹ̀, ọmọ location rẹ̀. Illa ala Allahi rizquha. Dandan ni Ọlọ́run sọ ní dandan fún rẹ̀, ó ṣe ní responsibility rẹ̀, ó dẹ̀ ṣàdéhùn nígbà tí ò yẹ ká máa sọ pé dandan kan bẹ fọlọ́run. Ó ṣe é ládéhùn, ó dẹ̀ gbé responsibility yẹn lé rẹ̀ lérí pé ọ̀wọ́n máa ṣe jíjẹ múmu fún wa. Wa ya'lamu mustaqarraha. Ibi tí kálukú ti lò gbésí ayé rẹ̀, Ọlọ́run ló mọ̀. Ọlọ́run mọ location gbogbo wa, ibi tí kálukú ti lò láìfọ ẹ̀ àti mustaqarraha, déédéé tó lò nínú ayé, Ọlọ́run ló mọ̀. Ìyẹn lè ṣe bílù kan lòun ó gbé, Ọlọ́run ó sì fi jẹ ẹmu rẹ̀ sílùú míì. Yóò máa kábàámọ̀ kí ibi tí mo fẹ́ gbé gangan ní, àmọ́ jíjẹ mímu ò lè jẹun kúrò ní ibi tọ́lọ́run ló wà nù. Wa mustawda'aha, ibi tá a sì gbé ọ pamọ́ sí nínú ilẹ̀ nígbà tí wọ́n bá fẹ́ gbé ọ sínú sàárè, Ọlọ́run ló mọ̀. Kullun fi kitabi mubin, gbogbo ẹ ti lákọọ́lẹ̀ nínú tírà tá a ti kọ ká tó dá sánmà àtìlẹ̀ yẹn, Lawhul Mahfuz tí kádàrá wà. Kẹ́nìkan ó yé sáré mọ́, èyí já sáré ń sakúsà. Ogbó àsìkí tá a bá wa ká wà lọ́nà àláàlí, gẹ́gẹ́ bá Nàbì ṣe sọ fún wa. Àwọn baba Sheikh Daoud wọ́n dá wákà kan tí wọ́n ní ìwọ tó ń wówó, dákun wá ní pẹ̀lẹ́pẹ̀lẹ́, owó tó ń wá kì í ṣe ń ti dààmú lè rí kó jọ. Ìwọ tó ń wọ́lá, dákun wá ní pẹ̀lẹ́pẹ̀lẹ́, ìwọ tó ń wáyé, dákun wá ní ọ̀nà ẹ̀tọ́, owó tó ń wá kì í ṣe ń ti dààmú lè rí kó jọ. Owó tí ó kalẹ̀ lèyí tí kò ní rọ tàbá bò sínú, ọlá tí ó kalẹ̀ lèyí tí kò ní rọ tàbá bò sínú, iyì tí ó kalẹ̀ lèyí tí kò ní rọ tàbá bò sínú, ìgbẹ̀yìn rẹ̀ àdá a sì tún ládùn àlóyìn, ìgbẹ̀yìn rẹ̀ àdá a sì tún ládùn àlóyìn. Wọ́n á ní ká tiẹ̀ porówó, ká tiẹ̀ wá rí i pé orí kójọ náà lọ́nà àlàálí, dákun náà ní ọ̀nà ẹ̀tọ́, ká tiẹ̀ pòrọ́ la, dákun ló ní ọ̀nà ẹ̀tọ́, tó bá ń pò nígbà àfàìmọ̀káyé rẹ̀ já sófo, tó bá ń pò nígbà àfàìmọ̀káyé rẹ̀ já sófo. Ibi ni a dá ìdánilẹ́kọ̀ọ́ ìdúró ní òní. Ọlọ́run tún ṣọ́ wa ju ìjọ mẹ́jọ lọ, á tún máa tẹ̀síwájú nínú Súrátù Hud pẹ̀lú ògo Ọlọ́run. Alibarika Súrátù Hud, Ọlọ́run máa ṣàfihàn mọ́lẹ̀ sínú ìgbésí ayé wa. Fi Súrátù Hud yìí kò fi tún tó bàjẹ́ nínú ọ̀rọ̀ wa ṣe fún wa. Ọlá la ilaha illallah, ọlá Muhammad Rasulullah, ọlá sallallahu alayhi wa sallam. Ọlọ́run jẹ́ aláṣepẹ́ nínú Islam, jẹ́ aláṣepẹ́ nínú imani, ká máa rà láàfíà lògbà, ká máa rí fàyàbalẹ̀ fi lògbà, jẹ́ arazìkí fi lògbà. Ọlọ́run má ta wá lóṣì, Ọlọ́run má ta wá lóṣì, má fòṣì ṣọ̀rẹ́ wa, má jẹ́ àfòṣì ṣẹ̀sìn, má sì jẹ́ wọ́n rẹ́sì bọ́n, má jẹ́ wọ́n rí ẹ̀sìn bọ́n lára wa, má jẹ́ wọ́n rí ìmánì bú lára wa. Nípa nígbà tí wọn ò ṣe ń ta ni wọ́n wá ṣe ẹ̀rí bí wọ́n ti ń pọ́n láṣọ, nígbà tí wọn ò ṣe ń ta ni wọ́n wá ṣe ẹ̀rí bí wọn ò ṣe rí jẹ. Ọlọ́run dá wa lọ́lá nínú ìmánì, dá wa lọ́lá nínú ìmọ́lẹ̀ Islam. Ọ̀làlá ilaha illallah. Kó máa já wa nìkan o, kó sàn kan àwọn ọmọ wa, kó sàn kan àwọn aya wa, ká máa rí ọlá, Ká máa rí ọlá fi yí wọlá, ká máa yí nínú ọlá, ká máa yí nínú ọlá. Gbogbo ọlá tó bá wá ṣe fún wa, mẹ́jọ dítàl kìyàmọ̀ wa lọ́wọ́. Ọlá sallallahu alayhi wa sallam. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.